Nǹkan tó ṣe mí ní kàyéfì ni wípé ṣé ìṣẹ̀ṣe yìí ṣé ti àwọn kan ni àbí ti gbogbo Yorùbá? Tó bá wá jẹ́ tàwọn kan ni, ṣé ìgbà tẹ́ fẹ́ ṣe ìṣẹ̀ṣe yẹn, ṣé ẹ sọ fún àwọn ọba ìlú yín ni? Ṣé àwọn ọba ìlú yín wọn mọ̀ pé wọ́n fẹ́ ṣe ìṣẹ̀ṣe ni? Tẹ́ bá wá sọ fún wọn, kí ló dé tí a ò rí àwọn ọba ìlú yín lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n lénìí? Níwọ̀n ìgbà tí wọ́n bá ti lè invite àwọn ọba wa sí ṣọ́ọ̀ṣì, tí wọ́n dẹ̀ máa ké hallelujah ní ṣọ́ọ̀ṣì, tí wọ́n lè invite àwọn ọba wa sí mosque, sí wọ́n wá sí ibi tí wọ́n ti ṣe mọ́lúdì, tí wọ́n dẹ̀ máa jókòó síbẹ̀ tí wọ́n máa gbọ́ wáàsí. Kí ló dé tí a rí àwọn ọba? Ṣé gbogbo ọba ti di Kìrìsìtẹ́nì tán ni? Ṣé gbogbo àwọn ọba yín ti di mùsùlùmí tán ni? Àkíyèsí tí mo kíyèsí nìyẹn, ìyẹn ẹyọ kan o. Ẹ máa kọ nǹkan tí n bá sọ sílẹ̀ o. Gbogbo nǹkan tí bá ti sọ, ẹ máa kọ sílẹ̀. Torí ẹ máa gbọ́rọ̀ lẹ́nu mi. Ẹ má gbàgbé àkòrí ọ̀rọ̀ mi. Àsọyé pàtàkì ti àyájọ́ ọdún ìṣẹ̀ṣe 2023 láti ẹnu ọba Solomon ọba àgbáyé. Àsọyé tí mo fẹ́ wá ṣe yìí, ó ní àwọn pọ́ìntì kankan nínú tí mo fẹ́ kẹ́ kọ sílẹ̀. Mo fẹ́ kẹ́ share live yìí kí àwọn ọba ilẹ̀ Yorùbá gbọ́ mi, kí àwọn gọ́vnà ilẹ̀ Yorùbá kí wọ́n gbọ́ mi. Nǹkan tí a fẹ́ sọnù yìí, ó máa máa kó bá wa o. A máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó gbé ọba àgbáyé síta tó sí yín níyè. Tí ò bá jẹ́ pé a bọ́ síta tá bẹ̀rẹ̀ sí sí yín níyè, wọ́n ti wọ̀ yín lára gan. Tó bá pẹ́ ẹ̀ ní gbúròó ìṣẹ̀ṣe mọ́, ẹ̀ṣẹ̀ ń jí ni, gbogbo yín ẹ̀ṣẹ̀ ń jí díẹ̀díẹ̀ ni. Iyè yín ò sí tẹ́lẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ìṣẹ̀ṣe tí gbogbo ọmọlẹ̀ Yorùbá ni o, kì í ṣe fún àwọn kan o. Tí ẹ bá jẹ́ kó parẹ́, ó máa kó bá wa lọ́jọ́ iwájú. Ah! Ìkóbá tó máa ṣe fún yín máa ní agbára. Because odò tó bá gbàgbé orísun máa ń gbẹ ni. Odò ò gbọ́dọ̀ gbàgbé orísun. Òyìnbó ò ní gbàgbé orísun ẹ̀ láyé. Haúsá ò ní gbàgbé orísun ẹ̀ láyé. Ìgbò ò ní gbàgbé orísun ẹ̀ láyé. Àwa ọmọ Yorùbá, ah, ó lágbára o. Ó lágbára o. Ó lágbára o. Gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá ti di Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí tán. Ẹ dẹ̀ jókòó sórí àpèrè ìṣẹ̀ṣe. Wọ́n ti kó wàásù sí yín létí ní ṣọ́ọ̀ṣì. Wọ́n ti kó wàásù sí yín létí mosque. Ó lágbára o. Kódà ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ̀sẹ̀ ń jí láti inú ojú oorun yín, Nǹkan tí ẹ máa ṣe rèé o. Ìgbésẹ̀ àkọ́kọ́ tí ẹ̀yin ọmọ Yorùbá gbọ́dọ̀ gbé. Ṣé rí ìwé odù Ifá, ẹ nídìí ẹ̀, whether you like it or not. Kì í ṣe ìwé odù Ifá tẹ́nìkan ṣe o. Ìwé odù Ifá tí gbogbo ilẹ̀ Yorùbá pawọ́pọ̀ ṣe tó jẹ́ ti gbogbo adúláwọ̀. Nǹkan àkọ́kọ́ nìyẹn. Torí nǹkan tẹ́ máa fi máa ṣe wáàsí fún àwọn ọmọ yín nìyẹn. Nǹkan tẹ́ máa fi máa wàásù fún àwọn ọmọ yín nìyẹn. Nǹkan àkọ́kọ́ nìyẹn. Èkejì, ó ní àwọn orúkọ kan tí wọ́n ń pè yín tí ẹ gbọ́dọ̀ kọ̀ pé ẹ ò jẹ́ bẹ́ẹ̀ mọ́, wọ́n gbọ́dọ̀ lọ ṣẹ́ǹjì ẹ̀. Tí wọ́n bá fẹ́ introduce ẹ̀yin oníṣẹ̀ṣe ní òyìnbó, wọ́n máa pè yín ní idol worshipper. Sọ fún wọn wípé ẹ ò kì í ṣe idol worshipper, you are Elédùmarè worshipper. Àwọn ibi tí wọ́n gbà ń wọ àwọn ọmọ yín lára nìyẹn, wípé àwọn bàbá yín igi àtọ̀pẹ̀ ni wọ́n ń bọ, kì í ṣe Elédùmarè ni wọ́n ń bọ. Ibi tó ti confuse àwọn ọmọ yín nìyẹn. You are not a idol worshipper. Ẹ̀yin máa ń rán idol sí Elédùmarè ni. Bí àwọn kan ṣe ń rán Jésù sí Elédùmarè, bí àwọn kan ṣe ń rán Ànábì sí Elédùmarè. You are not an idol worshipper, you are Elédùmarè worshipper. Ẹ máa máa kọ́ fún wọn. They should go and correct it, whether they like it or not. A ò kì í ṣe idol worshipper, Elédùmarè worshipper ni wá. That is point one. Ẹ máa kọ nǹkan kan sílẹ̀ o. Number two, látòní lọ, tí Kìrìsìtẹ́nì bá kí ẹ wípé àlàáfíà, sọ fún Kìrìsìtẹ́nì yẹn wípé ogbó atọ́. Tí Mùsùlùmí bá kí ẹ wípé asalaamualeykum, sọ fún wípé ogbó atọ́ o. Jẹ́ kí speech yín gan kó rinlẹ̀. You need to have a voice. You don't have voice. Tí Mùsùlùmí bá kí ẹ pé sàlámà lẹ́kùn, má dá lóhùn pé àlékún asalam. No, that one is not your language. Ogbó atọ́. Tó bá ti sọ pé òun ò lè dáhùn, ìwọ gan ò lè dáhùn títí ẹ̀. All those nǹkan kéékèèké tí ò jọ yín lójú yìí ni wọ́n fi ń kó àwọn ọmọ wa lọ, ni wọ́n fi sọ àwa ọmọ Yorùbá dìdàkudà. Àwọn nǹkan kéékèèké tí wọ́n ń mú jáde tí ò ní mínì fún yín yẹn, òun ni wọ́n fi gba gbogbo yín tí wọ́n fi sọ yín di nǹkan míì. Tí Mùsùlùmí bá kí ẹ pé asalaamualeykum, sọ fún yín pé ogbó atọ́. Tó bá sọ pé èwo tún ló gbó atọ́, béèrè lọ́wọ́ ẹ̀ pé èwo tún ní sàlámàlékù. Tí Kìrìsìtẹ́nì bá kí ẹ wípé àlàáfíà, sọ fún yín pé ogbó atọ́ ẹ o. Tó bá tún sọ wípé èwo tún ní ogbó atọ́, sọ fún yín pé kí lè tó máa àlàáfíà. Àwọn kíì tí wọ́n kọ yẹn, ẹ máa write ẹ̀ down. Number three, ẹ̀yin oníṣẹ̀ṣe gbọ́dọ̀ ṣera yín ní òṣùṣù ọwọ̀. Àwọn àgbà máa ń pa òwe kan, wọ́n ní torí ti wèrè ilé, torí ti wèrè ìta la ṣe ní wèrè ilé. Ó dá mi lójú wípé àwọn ẹlẹ́sìn méjì tó kù wọ́n ní group tí wọ́n ní yẹn, ọlọ́pàá wà níbẹ̀, adájọ́ wà níbẹ̀, SAN wà níbẹ̀, barrister wà níbẹ̀, governor wà níbẹ̀. Àwọn tó lè pe IG wípé hey, wọ́n wà níbẹ̀. Ṣé ẹ̀yin aláwo sí ẹni? Tèmi rí àpẹẹrẹ pé ẹni. You need it. Nígbà tí mùsùlùmí kan bá dìde lọ́la tó bá fẹ́ fọwọ́ ọlá gbá ẹ lójú, àwọn tiyín náà máa dìde wípé ẹ ló àjọmọ òfin yìí ni o. Ìlànà tó gbàgbé ọmọ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, báyìí ló ṣe yẹ kó rí. Tàbá wá rí ọmọ aláwo tó fẹ́ rẹ́ mùsùlùmí jẹ lọ́la, tàwọn tí mùsùlùmí náà dìde pé amọ̀fin ni gbogbo wa. Ọ̀nà tó gbégbá yìí kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe rí, báyìí ló ṣe rí. Tí gbogbo yín tí ẹ ò bá lọ jí gìrì this time around, ẹ kàn máa fọwọ́ lágbára yín lójú ní Nàìjíríà ni o. Alágbára ló ń jẹun ní Nàìjíríà o, kì í ṣe olóòótọ́ o. Alágbára, ẹni tó bá mọ èèyàn, òun ló ń ṣe nǹkan tó bá wù ní Nàìjíríà o. Kì í ṣe ẹni tó mọ̀ fi, ẹni tó bá mọ èèyàn, ẹni tó bá lẹ́nu jù, òun ló ń jẹun ní Nàìjíríà o. Àwọn key tí mo já yín sí yẹn, ó ṣeé ṣe kí ẹ ṣiṣẹ́ lé, ó dẹ̀ ṣeé ṣe kí ẹ má ṣiṣẹ́ lé. Mi ò gbè sẹ́yìn anybody o. But mo ń ṣe tèmi gẹ́gẹ́ bí ojú ìwòye mi sí nǹkan tó lọ ní Nàìjíríà. Torí nígbà tí mo farabalẹ̀ jókòó, mi ò rí àpẹẹrẹ wípé ọ̀rọ̀ wa gan ó jẹ ìjọba wa gan lógún mọ́. Ìjọba ti fi wá sílẹ̀ wípé kó lúkánùkù kó lọ face life ẹ̀, kó lọ build life ẹ̀, kó lọ build powerful ẹ̀. You need to go and build yourself down. Irúfẹ́ mi nísìn, tọ́lọ́pàá bá gbé mi lé ní, kò sẹ́ni tó máa dáhùn sọ̀rọ̀ mi. Torí gbogbo ọlọ́pàá ayé ni mo ti bá jà tán, gbogbo sójà ayé mo ti bá jà, gbogbo governor ayé mo ti bá jà, gbogbo president ayé mo ti bá jà, gbogbo àwọn Christian mo ti bá wọn jà, gbogbo mùsùlùmí mo ti bá wọn jà, gbogbo oníṣẹ̀ṣe mo ti bá wọn jà. A ò kì í sọ̀rẹ́. Èmi ló easy àti pàjù ní gbogbo àgbáyé yìí. Ṣùgbọ́n ìran yín mẹ́rin ló máa lọ sí. Ẹ rí pé everyday mo fi ń sọ, I am the only man that can talk truth to anybody and nothing will happen. If anything happen, anything will spoil. If anything spoil, there will not be solution. Your fourth generation will suffer for it. Ó easy láti ti èèyàn mọ́lé o. Ó dẹ̀ easy láti pa ènìyàn. Ṣùgbọ́n nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹni tí ó tì mọ́lé, nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹni tó pa yẹn ò lè mọ̀. Ìyẹn ló ju gbogbo yín lọ. Ìyẹn ni president ò mọ̀, tí governor ò mọ̀, tí IG ò mọ̀, tí sójà ò mọ̀, tọlọ́pàá ò mọ̀. Wọ́n lè pa èèyàn, wọ́n lè gbéyàn sí cell, wọ́n lè jail ènìyàn. Ṣùgbọ́n nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn tó bá ṣe yẹn, ò lè mọ̀. Wọn ò dẹ̀ bí ẹ kúkú ní agbára lọ́jọ́ àtúbọ̀tán. Ìdí nìyẹn, gbogbo ìgbésí ayé mi, mi ní bẹ́ẹ̀ anybody ṣe bàjẹ́. Òtítọ́ ẹni máa sọ kú gbèrègede. Ẹ̀yin oníṣẹ̀ṣe, mo bẹ̀ yín ni, ẹ nídìí ìwé odù Ifá, ẹ dẹ̀ nídìí àwọn ìwé kéékèèké tẹ́ máa fi máa kọ́ àwọn ọmọ yín. Ẹ dẹ̀ nídìí àwọn slang tó máa rinlẹ̀. Ẹ kẹ́kọ̀ọ́ lára àwọn tó àwọn akẹ́yìndégbẹ̀gbọ́n Àwọn mùsùlùmí ẹ̀yìn yín náà dé, wọ́n ti gbẹ̀gbọ́n lọ́wọ́ yín. Àwọn Kìrìsìtẹ́nì ẹ̀yìn yín wọ́n dé, wọ́n ti gbẹ̀gbọ́n lọ́wọ́ yín. Ìgbà tó jẹ́ wípé ẹ ò ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ at the right time, ẹ carelessness yín pọ̀. Nísìnyí ìgbà táwọn àbúrò yín dẹ̀ ti gba ẹ̀gbọ́n lọ́wọ́ yín báyìí, ẹ kẹ́kọ̀ọ́ lára àwọn àbúrò yín. Gbogbo àwọn àbúrò yín ló ní ìwé kéékèèké tó ń kà fún àwọn ọmọ wọn tó fi ṣe wáàsí fún wọn. Ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Tẹ bá ti jáde, ẹ máa sọ fún wọn pé àsàlámà lẹ́kù. Èyí túmọ̀ ẹ̀ ní wípé àlàáfíà. Ìyẹn náà dáhùn wípé àlékù àsàlám. Àwọn èèyàn béèrè pé àwọn wo ló ń sọ bẹ́ẹ̀? Àwọn mùsùlùmí ló ń sọ bẹ́ẹ̀. Èwo ní tọ̀dọ̀ yín? Àwọn eléyìí tó pọ̀ jù náà, ọmọ Yorùbá believe wípé tó bá sọ wípé erinwo yà, ó ti ń sáwó nìyẹn. Tó bá sọ wípé ogbó atọ́, ó ti sáwó nìyẹn. Ẹ mú mentality yẹn kó lórí wọn. Ogbó atọ́, the meaning of ogbó atọ́ is wàá gbó o, wàá tọ́ o. Ṣé èpè ni? Wo ní àlàáfíà ọba Solomoni, mo ní ogbó atọ́ ẹ o. Ṣé mo ń ṣépè nìyẹn? No. Tẹ bá ti mú kíní ẹ mọ gbogbo ọmọ Yorùbá àtàtà lẹ́nu. Tí mùsùlùmí bá ti kí ẹ wípé àsàlámù àlékún, sọ fún pé ogbó atọ́ ẹ. Tí Kìrìsìtẹ́nì bá ti kí ẹ wípé àlàáfíà ò, sọ fún pé ogbó atọ́ ẹ. Tó bá sọ pé òun ò lè dáhùn, ìwọ sọ pé ìwọ náà sọ pé ò lè dáhùn tọ̀dọ̀ ẹ. You need to respect my own, I need to respect your own. That is it. That is life. You need to respect me, I need to respect you. You greet me in your own slang, then I greet you in my own slang. It's not the same. O ò lè wá máa wà ẹ̀sùn slang tọ̀dọ̀ ẹ fún àwọn ọmọ tèmi, kò jọ mọ́. Ẹ lọ máa tẹ̀ mọ́ àwọn ọmọ yín létí. Ẹ̀yin oníṣẹ̀ṣe àtèmi fúnra mi àti gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí ohun yẹn máa wà lọ́nu yín. Ká ní pé ogbó atọ́ ni gbogbo yín sọ, ẹ̀ ní máa jà. Torí tẹ bá ti ń rántí ogbó atọ́ yẹn, ẹ máa mọ̀ wípé gbogbo yín pátá ọmọ Yorùbá ni yín. Ṣùgbọ́n torí pé àwọn kan sọ wípé àsàlámà lẹ́kù, àwọn kan sọ wípé àlàáfíà, àwọn kan sọ pé ogbó atọ́, òun ló fà á tẹ fi ń rántí wípé èmi yàtọ̀ sí Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì yàtọ̀ sí mùsùlùmí, mùsùlùmí yàtọ̀ sí oníṣẹ̀ṣe. You need to have a snack tí ó máa wà létí àwọn ọmọ ẹ̀, táwọn ọmọ yín máa máa jẹ ní school. Tí wọ́n bá kí wọn ní school wípé "How are you?" Ogbó atọ́ ẹ o. Wọ́n bá tó wá béèrè wípé, "What is the meaning of ogbó atọ́?" That is my father language. I said that you will have a long life. You will old and you will have a long life. That is the meaning of ogbó atọ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lẹ fẹ́ ṣiṣẹ́ lé. Ẹ̀yin oníṣẹ̀ṣe, fún àǹfààní ẹ̀ tẹ́ ẹ̀sẹ̀ wọlé, mo ti sọ̀rọ̀ kan lọ. Mo ní ẹ má gbà kán máa pè yín ní idol worshipper mọ́. Ẹ ò kì í ṣe abọ̀rìṣà. Ọlọ́run Elédùmarè lẹ́ ń bọ. Ẹ rán òrìṣà sí Elédùmarè ni. Nǹkan tó fi ń wàásù fáwọn ọmọ yín nìyẹn pé àwọn ọmọ yín ń bọ, àwọn bàbá yín ń bọgi, ó ń bọ ọ̀pẹ, sí àwọn yẹn lẹ fẹ́ máa tẹ̀lé. Ẹ máa ẹ̀yin náà máa yí kọ́kọ́rọ́ bọ́n ṣe ń lo ọpọlọ tó ń fi ń gba àwọn ọmọ yín lọ́wọ́ yín. Ẹ̀yin náà ẹ róòlù kọ́kọ́rọ́ orí àwọn ọmọ yín padà sẹ́yìn wípé àwa kì í bọ òrìṣà, à ń rán òrìṣà sí Elédùmarè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rán Jésù sí Ọlọ́run, tẹ́ ṣe ń fi ọlá ànábì tọrọ, tẹ́ fi ń gba ọrẹ níwájú Allah. Kò sí yàtọ̀. Àtọrọ lọ́lá ànábì wa, kí Allah kó ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún wa. Àfi àtọrọ lọ́lá ànábì, àtọrọ lọ́lá Jésù, àtọrọ lọ́lá Ọ̀rúnmìlà, àjúbà Ọ̀rúnmìlà o, ní orúkọ Ọ̀rúnmìlà, kí Ọlọ́run gba ẹ̀bẹ̀ àtijúbà wa. That is it. Kò sí yàtọ̀. Tẹ́ bá fẹ́ da Ifá, ọ̀pẹ̀lẹ̀ ọwọ́ yín yẹn ẹ̀ dá. Ẹ̀yin lẹ máa sọ fún wa wípé nǹkan báyìí ní Ifá wí, nǹkan báyìí ní Ifá wí. Tí àwọn Kìrìsìtẹ́nì bá fẹ́ wá bá wa sọ̀rọ̀, àwọn fúnra wọn ló máa sọ wípé nǹkan báyìí ní Bíbélì wí. Bíbélì ò lanu sọ̀rọ̀ rí.
Tí àwọn àfáà bá fẹ́ bá wa sọ̀rọ̀, àwọn fúnra wọn ló máa sọ fún wa wípé Àlùkùránì sọ báyìí, Ọlọ́run sọ báyìí. Àlùkùránì fúnra ò sọ̀rọ̀ rí, àwa là ń sọ̀rọ̀ sí lẹ́nu. So gbogbo wa pátá, Ọlọ́run tí ò lè sọ̀rọ̀ là ń sìn. Àwa là ń sọ̀rọ̀ sọ́lọ́run wa lẹ́nu, àwa mẹ́ẹ̀ta. Ọ̀rọ̀ mi ò tí ì yé wọn o. Bí Kìrìsìtẹ́nì bá máa sọ̀rọ̀, wọ́n ní Bíbélì sọ wípé, ọ̀rọ̀ Ọlọ́run inú Bíbélì sọ wípé, kì í sọ Ọlọ́run, ìwọ fúnra ẹ ló sọ bẹ́ẹ̀ fún wa wípé Bíbélì sọ bẹ́ẹ̀. Bíbélì yẹn kẹ́, igi náà fi gbìn igi òun igi òun náà fi ṣe ìwé yẹn. Tí àáfàá bá máa bá wa sọ̀rọ̀, wọ́n ní nínú Àlùkùrán, Àlùkùrán sọ wípé, Àlùkùrán fúnra ò sọ̀rọ̀, àwa là ń sọ̀rọ̀ sí lẹ́nu. Bẹ́ẹ̀ náà ni tí babaláwo bá da ifá, babaláwo sọ pé báyìí ni ifá wí, báyìí ni ifá wí, ìkó báyìí ni ifá sọ. Ifá fúnra ẹ̀kọ́ ló sọ̀rọ̀, ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ sí lẹ́nu. So kò sí yàtọ̀ nínú àwa mẹ́ẹ̀ta. Torí tí àáfàá bá máa jáde, wọ́n ní Ọlọ́run tí yín ó lójú kò fi ríran, ó létí kò fi gbọ́rọ̀, ó nímú kò fi gbóòórùn. Ṣé Ọlọ́run tiẹ̀ ń sọ̀rọ̀? Ṣé Ọlọ́run tiẹ̀ ń sọ̀rọ̀? Sọ ibi tọ́lọ́run tiẹ̀ sì sọ̀rọ̀ fún wa. O ò lè rí ibi tọ́ka sí ju ní Bíbélì lọ àbí ní Kùránì. Ìwọ ló dẹ̀ ń sọ sí lẹ́nu. Ifá wa gan kò kì í sọ̀rọ̀, àwa náà là ń sọ̀rọ̀ sí lẹ́nu. Kí ni ìyàtọ̀ ẹ̀? Orí òjò rí o. Gbogbo apáta bákan làwọn mẹ́ẹ̀ta. Ẹ lọ sí Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé. Ẹ lọ sí Àlùkùrán, ọ̀rọ̀ Allah sọ wípé. Ìwọ ló ń sọ bẹ́ẹ̀. Lọ sí ọ̀dọ̀ Ifá, ó yá, ẹ jẹ́ ká bèrè lọ́wọ́ ilẹ̀, ẹ jẹ́ ká bèrè lọ́wọ́ Ifá. Iwájú ọpọ́n ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùmúlọ́tàn, olùmílòsì, ìta gbangba ọ̀run, ọ̀wàrà. Ìkan báyìí nífà sọ, ìkan báyìí, ìwọ ló ń sọ. Ifá fúnra ẹ̀ ò sọ, ìwọ ló ń sọ fún wa. Ẹnu ẹ fúnra ẹ ló fi ń sọ fún wa wípé Bíbélì, pé ọ̀rọ̀ Ọlọ́run ó sọ báyìí nínú Bíbélì. Ẹnu ẹ fúnra ẹ ló fi ń sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run sọ báyìí nínú Quran. Ọlọ́run tiẹ̀ ò sọ̀rọ̀, tèmi náà ò sọ̀rọ̀, àwa mẹ́ta là ń sọ̀rọ̀ sí lẹ́nu. Kí everybody kó gbé nǹkan tó bá mọ̀ kó gbé lárugẹ. Ṣùgbọ́n problem tí mo ní nílẹ̀ Yorùbá ni wípé ẹ̀sìn jẹ wá lógún gan o. Ká ní pé bẹ́ẹ̀ sì ṣe jẹ wá lógún nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà ni iṣẹ́ ṣe jẹ wá lógún, bẹ́ẹ̀ náà ni òtítọ́ ṣe jẹ wá lógún, bẹ́ẹ̀ náà ni ìfẹ́ ṣe jẹ wá lógún. Ayé Yorùbá ọba máa dà o. Ṣùgbọ́n nǹkan tó jẹ wá lógún, nǹkan rádaràda ni, nǹkan tó lè mú èso rere bá ìgbésí ayé wa ló jẹ wá lógún. Ṣe bí àwọn ọmọ ẹ pé àwọn ọmọ yín tó wà nílùú òyìnbó náà, ẹ béèrè lọ́wọ́ wọn pé ṣé bí àwọn òyìnbó ṣe gbé ẹ̀sìn sórí nìyẹn? Ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ̀yin mùsùlùmí tẹ́ wà níbí, ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ wà níbí, ẹ̀yin aláwo tẹ́ wà níbí, ẹ pé àwọn ọmọ yín tó wà nílùú òyìnbó, àwọn òyìnbó tó máa ń ṣe mọ́tò yín, tó máa ń ṣe jẹ́ẹ̀tì yín, tó máa ń ṣe aeroplane yín, tó máa ń ṣe mọ́tò fún yín, tó máa ń ṣe fóònù fún yín, ẹ béèrè lọ́wọ́ wọn wípé ṣé bí ẹ̀sìn ṣe jẹ àwọn náà lógún nìyẹn? Ẹ̀sìn ti bà ilẹ̀ Yorùbá jẹ́, ẹ̀sìn ti scatter ilẹ̀ Yorùbá. Ẹlòmíì ò lè kíyàwó ẹ̀ mọ́ torí pé ó ń lọ ṣọ́ọ̀ṣì. Bàbá mi ti kọ ọmọ ẹ̀ torí pé èèyàn ò sí ẹ̀sìn mùsùlùmí. Bàbá mi ti bẹ́ ìpè fún ọmọ ẹ̀ torí pé kò sí awo. Orí olúkánukún ọ̀tọ̀ọ̀tọ̀ mọ̀ ni. Ẹni tó bá fẹ́ ṣe mùsùlùmí, ẹ jẹ́ kó lọ sí. Ẹni tó bá fẹ́ ṣe Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ kó lọ sí. Ẹni tó bá fẹ́ ṣe awo, ẹ jẹ́ kó lọ sí.
Ṣùgbọ́n ìbílẹ̀ wa, àṣà àti ìṣe ìbílẹ̀ wa, ẹ jẹ́ kó jẹ wá lógún. Ìjọ tí mo ti rí ọmọ Yorùbá tó lọ ń ṣe court wedding, tó lọ ń ṣe wedding, ká máa wọ coat, ká máa wọ coat, ká máa wọ gown funfun ni mo ti mọ̀ pa ti ní problem. Wọ́n dẹ̀ pa traditional wedding rẹ̀. Tálákà ló dẹ̀ ń ṣe traditional wedding báyìí. Bóyá iye wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe padà báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, traditional wedding ò fine tó. Ah, ó mà ṣe o. Jẹ́ kí èmi kó sí agbádá, kí wọ́n kó sí kóòtù, ká wá jáde lọ sí ìlú, ká wá jáde lọ sí ìlú tí ò kì í ṣe Yorùbá, kẹ́ wá wọ ẹ tó máa pọ́nlé jù láàrin wa. Bùbá náà la lè wọ̀ lọ sí ọ́fíìsì yìí o. O ò lè lọ sí interview ní ọ́fíìsì Yorùbá kó wọ bùbá, bùbá lọ síbẹ̀ o. Bùbá àti ṣòkòtò, wọ́n máa lé ẹ padà ní o. Wọ́n sọ pé, "What?" Bíi pé ó jẹ́ ìgbẹ́. Who give you that mentality? Níbo lẹ ti rí? Ẹ ò gbòmìnira o. Ẹ ò tí ì gba òmìnira o. Gbogbo photostat òmìnira lẹ gbà o. Yorùbá, Ìgbò ò fi àṣà ẹ̀ ṣeré o. Haúsá ò fàṣà wọn ṣeré o. Ẹ má fi àṣà yín ṣeré o. Àwọn tọ́rọ̀ wọn dùn mí jù làwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹ̀ ń tamper foundation Yorùbá. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn governor ti fẹ́ máa tọwọ́ bọ foundation Yorùbá. Ó máa kó bá wa lọ́jọ́ iwájú. Ó máa kó bá wa gan. Foundation. Kò sí governor tí wọ́n bí dání ilẹ̀ Haúsá kó nàró kí ọba, kí ni wọ́n pè é? Ṣé Sultan ni wọ́n pè wọ́n ni àbí kí ni wọ́n pè wọ́n? Ṣé Emir Kano ni wọ́n pè ní? Olórúkọ kan tó máa ń pe ọba wọn yìí. Kí lórúkọ tó máa ń pe ọba wọn yìí? Kí lórúkọ tó máa ń pe ọba wọn ní Kano yìí? Ṣé Sultan? Wọn ò bí gómìnà náà rí. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn ọba títí yín. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣe lọ rèé? Irú ìgbésí ayé wo lẹ wá? Gbogbo òkun tí ẹ ń rò ní wípé tí bá ti di governor, tí mo ti di president, olówó ṣe gbogbo tán. Owó ò ṣe gbogbo tán o. Ó máa dé ìkóríta kan, wọ́n ní kó padà sí ibi orísun ẹ̀, ibi tó ti ṣẹ̀ wá. Ṣé ẹ ò tí ì bà gbogbo orísun yín jẹ́ tán báyìí? Ṣé ẹ lórísun sá? Àwa ọmọ Yorùbá, ṣé a lórísun? Irú ọ̀làjú wo lẹ gbà? Ẹ ti gba wèrè mọ́ làjú. Ah, mà ṣe o. But problem tí mo ní pẹ̀lú Ọlọ́run, problem tí mo ní pẹ̀lú Ọlọ́run àti Holy Center ni wípé iṣẹ́ tí mo ń jẹ́ kì í ṣèmi ló yẹ kán rán, because mi ò lówó lọ́wọ́, mi ò kàwé. Báwo ni wọ́n ṣe fẹ́ gbọ́? Wo rí Dangote níbẹ̀, ò fi ṣẹ́ rán. Wo rí Tinubu, ò fi ṣẹ́ rán. Èmi tó jẹ́ kábúkábú man ló wá ń fi ṣẹ́ rán. Báwo ni wọ́n ṣe fẹ́ gbọ́? How did they want to understand me? Because gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ yìí báyìí, illiterate ló ń sọ̀rọ̀.
Wọ́n ní see this boy an illiterate. Nǹkan tó ń yà mí lẹ́nu gangan nìyẹn, nǹkan tó ń fún mi ní problem gangan nìyẹn, tó jẹ́ wípé ìgbà míì tí bá ti fẹ́ ronú, àgbé ẹ̀fẹ̀ wọ̀. Ọ̀rọ̀ tí mo ń sọ yẹ kì í ṣe mi ló yẹ kí n máa sọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ti yé Ọlọ́run, torí kò yé mi. Mi ò kàwé, I don't go to school. Mi ò lówó lọ́wọ́. Wọ́n wá gbé iṣẹ́ yìí fún mi. Báwo mo ṣe fẹ́ ṣe? Báwo ni wọ́n ṣe fẹ́ understand? Báwo ni wọ́n ṣe fẹ́ understand nǹkan tẹ́ni tó kàwé ń sọ? Ṣùgbọ́n bó ṣe òun ló ṣe ń sọ láì, òun ló mọ bó ṣe fẹ́ ṣe. Lójú tèmi, bí ìgbà tó yẹ pé ó kàn fẹ́ ní mi lára ni, torí ó máa stress mi gan. This nǹkan tí mo gbé dání yìí, ó máa stress mi. Mi ò mọ èèyàn tí mi ò kí ń wojú eré ènìyàn. Mi ò kí ń tọ́jú bọlé èèyàn. Tẹ bá rí mi ní any occasion, wọ́n fi owó pè mí lọ síbẹ̀ ni. O ò lè sọ fún mi pé ó ní nǹkan ṣe kó pè mí kí n wá. Tó bá rí mi ní party ní kó jẹ́ wípé àwọn ọmọ ìjọ mi fẹ́ sì sọmọ lórúkọ, àbí wọ́n fowó invite mi lọ síbì kan, I don't go anywhere. Ẹ jẹ́ ọmọ Yorùbá, Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe o. Ẹ má bà ìpìlẹ̀ yín jẹ́ o. Ẹ má bà foundation yín jẹ́. Tó bá ó yẹ kẹ́ má béèrè ọ̀rọ̀ kan nígbà tẹ́ bá lọ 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 lọ, wá sọ fún yín pé kẹ́ lọ tẹsẹ̀ lé bọ̀. Kí lè túmọ̀ tẹsẹ̀ lé bọ̀? Sí ọ̀dọ̀ pásítọ̀ náà ní kó padà sí kàbàdà fà lọ tẹsẹ̀ lé bọ̀? Ọ̀dọ̀ aláwo ló ń bọ̀ o. Ó máa ní kòríta kan tí ogun máa dé, wọ́n á ní kó lọ tẹsẹ̀ lé bọ̀. Ìwọ governor, wọ́n á ní kó lọ tẹsẹ̀ lé bọ̀. Ìwọ president, wọ́n á ní kó lọ tẹsẹ̀ lé bọ̀. Ìwọ ọba, wọ́n á ní kó lọ tẹsẹ̀ lé bọ̀. Ìwọ mùsùlùmí, wọ́n á ní kó lọ tẹsẹ̀ lé bọ̀. Ìwọ Kìrìsìtẹ́nì, wọ́n á ní kó lọ tẹsẹ̀ lé bọ̀. Wọ́n bí eré wa padà lọ náà ní nǹkan tó bá ní kó ṣe ló máa ṣe ìgbà tó bá fẹ́ kú. Ẹ jọ̀ọ́, Yorùbá nìkan ló ní problem ní gbogbo àgbáyé. Kí ló dé fata fi ní problem? Àti gbọ́n jù. Àti gbọ́n jù. Tẹ bá ka ìwé odù Ifá ẹ̀sìn tó wà nílẹ̀ Yorùbá, ó wọ márùn-ún. Olúkálùkù ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀ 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 lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ẹ rò pé kò sí àwọn ọlọ́pọlọ pípé ní Árábù ni kí olúkálùkù náà ṣe Kòrán ní ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tó fi gbẹ́yọ̀ kan jáde? Ṣé ẹ rò pé kò sí àwọn tó kàwé ní ìlú òyìnbó ni tó fi jẹ́ wípé báìbù ẹyọ kan péré òun ló kárí ayé? Kí ló ṣe ẹ̀yin Yorùbá tí ẹ ò lè endorse odù Ifá ẹyọ kan, kẹ lọ gbé bá àwọn governor yín kó bá yín endorse ẹ̀? This is Africa odù Ifá. Wọ́n transfer ẹ̀ sí gbòòrò, kó bẹ̀rẹ̀ sí ń kà á. Ẹnu kọ́ lèèyàn fi ń jà o, ẹ̀kọ́ ìmọ̀ lèèyàn fi ń jà. Àwọn bàbá yín tó mú Islam wá, ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ tútù ni wọ́n bá àwọn bàbá yín sọ tó ń fi ń kọ́ wọn ní kéwú. Ṣe bá àwọn ọmọ wa náà tó rántí wa yìí? Nígbà tó o bá ráyè tọ́ ọmọ títì ẹ, tó bá fún ọmọ ẹ fún àlejò, ọmọ á pé àlejò ní bàbá ẹ̀. Ọ̀rọ̀ tútù wọ́n sọ fún àwọn bàbá wa pé ha, gbogbo kan tí ẹ ń ṣe yìí, a ò ní kẹ́ má ṣe é, ṣùgbọ́n ẹ fún wa ní àwọn ọmọ yín ká máa kọ́ wọn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ìlànà Islam, ní ìlànà Kìrìsìtẹ́nì. Wọ́n gbìn sí wọn lórí, wọ́n gbìn sí wọn lórí. Àìgbọ́ ẹ̀ gbówe àwọn àgbà ni wọ́n ní àìtètè pẹ̀ka ìrókò, tó bá dàgbà gbẹbọ̀. Torí wọ́n ti get Yorùbá gan. Gbogbo àwọn tó ń jà nílọrin, who are they? They are Yorùbás.
Ẹni ta lọ́lọ́run tó ń mú? Who is he? Yorùbás. O so kí Yorùbá wa máa dáná sí Yorùbá báyìí. Wọ́n ti set nǹkan tẹ́ máa fi para yín tán fún yín. Ẹ jọ, èmi Kristẹni, ìwọ oníṣẹ̀ṣe, ẹnìkan mùsùlùmí, kí ni gbogbo àwọn mẹ́ta Yorùbá? Ẹ̀sìn ti sọ wá di Ghana àti Kútọ́nù àti Ìgbò. Ẹ̀sìn ti yà wá. Màá wá pa ẹ́, wàá wá pa èmi, wàá bà nǹkan mi jẹ́, màá bà nǹkan ẹ jẹ́. Ṣé rí pé àsì ń ṣera wa ni? Ṣé rí pé èpè ti mọ́ wa? Ṣé rí pé ìsàsí burúkú ni nǹkan tó gbé lé yín lọ́wọ́ yẹn? Nǹkan tó gbé yín lé yín lọ́wọ́ nílẹ̀ Yorùbá, ìsàsí ni. Tẹ̀yìn rò pé gan gidi. Nǹkan tó fi kẹ̀yìn ẹ sí bàbá ẹ̀ àti ìyá ẹ̀, nǹkan tó fi sọ pé orí bàbá ẹ̀ ò dá, wípé orí bàbá orí bàbá ló dá. Nǹkan tó sọ fún ẹ wípé kó máa sọ fún bàbá ẹ wípé orí dáàdì ẹ ò dá, wípé orí bàbá orí bàbá ló dá. Olúwa, mo mà dúpẹ́ tí mo tètè já o. Ọjọ́ 3 mo ẹsẹ̀ lọ bèrè history wípé Adélànà, Adélànà, ta ló ń jẹ́ Adélànà? Wọ́n ní kì í ṣe Adélànà, Èsún lànà. Àwọn tó àwọn bàbá wa nígbà tó di onígbàgbọ́ náà ẹsẹ̀ lọ sẹ́yìn orúkọ yẹn sí Adélànà. Ṣe rí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó fi wọ̀ wá lára, wọ̀ wá lára, wọ̀ wá lára? Tó bá ti ṣe wáàsí fún ẹ, tó bá ti gbá wáàsí, ó yá, lọ́jọ́ gbogbo aṣọ ogun ẹ dànù. Gbogbo yín bá ń sunkún fún lénìí. Ẹ ìgbà tí àwọn Fúlàní dé sáàárín yín, tó ń bẹ̀rẹ̀ sí ń pa yín nípakúpa ní Ìgbòho, kí lórúkọ àwọn ìlú yẹn lóríṣiríṣi? Kìrìsìtẹ́nì ò lè sagbára, mùsùlùmí ò lè sagbára lọ́jọ́ náà, aláwo náà ò ní kankan mọ́. Ẹ wo ibi tó ń balẹ̀ Yorùbá dé. Wọ́n ti rí di gbogbo yín, wọ́n ti rí di yín. Eléyìí tó tún fẹ́ ṣe katakata, wọ́n ní kẹ́tù lé yẹn sí ìrìn àjò. Ẹ̀dẹ̀ ní ẹ lágbára. Ayé agbára tẹ́ni yẹn kò ní da. Agbára tí ẹni tó ń dó ìyá yín nílẹ̀ ẹlẹ̀ lóko tí ẹ ò lè jà. Agbára tí ẹ ní tó ń mú àbúrò ẹ, tó máa rape ẹ, tó máa tó pa, tó máa jù síwájú ìta ẹ, tí ẹ ò lè ṣe kankan. Ikú ìyá àrà máa pa ẹ̀yìn àtagbára tẹ́ni yẹn ni. Wọ́n ti múnú bí mi, ó ti ń bù mí jẹ díẹ̀díẹ̀. Mi ò dẹ̀ fẹ́ máa take action mọ́ o. Tó bá ti gùn mí, ó parí. Ó ti fẹ́ máa bù mí jẹ. Bóyá kí n pa life yìí. Torí tó bá ti yí, ó parí nìyẹn. Tó bá ti yí, ó parí. Ó ti dé sí mi lára nìyẹn. Agbára wà nínú Quran, agbára wà nínú Bíbélì, agbára wà nínú odù Ifá. Mo dẹ̀ ń dóyà yín lóko. Ẹ rí kan ṣe sí. Ẹ ò lè pe Quran lọ́jọ́ náà, ẹ lè pe Bíbélì lọ́jọ́ náà. Ẹ ò gbé Ifá janlẹ̀ lọ́jọ́ náà pé kí làtúnṣe. Àwọn kidnapper wa ká yín mọ́ ní Ìsẹ́yìn lóríṣiríṣi ìlú. Ẹ̀dẹ̀ gbogbo yín gbọ́ nígbà yẹn wípé wọ́n máa pa àwọn ọmọ ìlú yín, wọ́n máa ń rape wọn lóko. Wọ́n tẹ̀ ó ní woman kan nígbà yẹn tí Fúlàní kan sọ fún lóko wípé tó bá tún débẹ̀ pẹ́ẹ́, God man. Ẹ̀dẹ̀ sì gbé ẹ̀sìn náà lórí, ẹ̀sìn tí ò lè gbà yín lọ́jọ́ ìṣòro. Ẹ kì í ronú ni, ẹ rẹ ní bá yín sọ̀rọ̀, iye yín ò sí ni. Àwọn Fúlàní ń ra AK-47, ẹ̀yin ń gbé Quran àti Bible kiri àtòdù Ifá. Ẹ ráyé yín lóde. Kí ló tẹ́ ẹ̀ kó Quran àti Bíbélì lọ sí oko nígbà yẹn lọ́hùn kẹ́ lọ́ fi fèsì wọn? Irú ìgbésí ayé wo lẹ wá, ẹ̀yin ọmọ Yorùbá? Ìjọ wo lè yẹ̀yìn fẹ́ sí? Ìjọ wo lọpọlọ yín fẹ́ sí? Níbi tí kíni bá Yorùbá dé báyìí, Tí àwọn Chinese tó bá gbowó fún Mùsùlùmí wípé kó pa Kìrìsìtẹ́nì, kó pa Yorùbá, á pa. Tí Amẹ́ríkà tó bá gbowó fún Kìrìsìtẹ́nì wípé kó pa Mùsùlùmí, kó pa oníṣẹ̀ṣe, ó máa pa. Tí àwọn Amẹ́ríkà tó bá gbowó fún oníṣẹ̀ṣe Yorùbá wípé kó pa Mùsùlùmí ẹgbẹ́, kó pa Kìrìsìtẹ́nì ẹgbẹ́, wọ́n á pa. Níbi táyé wọn bàjẹ́ dé, níbi tí wọ́n gba ẹ̀sìn má wèrè, níbi tí wọ́n gba wèrè má ẹ̀sìn dé. Ìwé tí kìí ṣe bàbá ìyáláyà ẹ ló kọ, kò gbọ́njú mọ́ ni. Nǹkan tó kà nínú ẹ̀ ló gbàgbọ́ lé lórí. O ò ní ìgbàgbọ́ ti tiẹ̀ fúnra ẹ̀, o ò lè dá ronú. Bíbélì ló ń control ìgbésí ayé ẹ̀, Quran ló ń control ìgbésí ayé ẹ̀, odù Ifá ló ń control ìgbésí ayé ẹ̀. Ìwọ fúnra ẹ̀ ò lè dá ronú. O wá sọ pé o fẹ́ ní ìlọsíwájú, níbo ló fẹ́ gbà? Kémi nísìnyí kí wá sọ wípé ọ̀pọ̀ the way tí bàbá tó bí mi lọ́mọ fi ṣe ìgbésí ayé ẹ̀, mo sì fẹ́ ṣe ìgbésí ayé mi. Ṣé dáàdì mi lo iPhone ni? Ṣé dáàdì mi lo mọ́tò ni? Ẹ lè dá ronú ni. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo yín mo bá wí o, kì í ṣe pé mo yọ ẹnìkan sílẹ̀ o. Everybody think. Tẹ́nìkan bá ń tàn yẹn, má tanra yín. Wọ́n ń ṣe ọdún ìṣẹ̀ṣe lénìí. Mi ò gbogbo fídíò tó ń ṣe, mi ò rí ọba ilẹ̀ Yorùbá kankan bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀ ní ẹ̀dẹ̀ ẹ̀yin náà, ẹ̀yin báyìí ẹ máa pe alálẹ̀ ní pálásì yín o. Alálẹ̀ ò ní dá yín lóhùn torí kò mọ̀ yín. Ìgbà tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́ alálẹ̀ gan, ẹ̀ kàn ń pè ní alálẹ̀ onílẹ̀. Ọlọ́run ọba ló ń jẹ́ onílẹ̀. Ọlọ́run ọba ló ń jẹ́ alálẹ̀. Ẹ̀yin bìlí pé òrìṣà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣe rí ó jura lọ gan. Eléyìí tó pọ̀jù náà, àwọn mùsùlùmí bìsí wọ́n bìlífù pé mo wà lẹ́yìn àwọn oníṣẹ̀ṣe. Eléyìí tó pọ̀jù náà, àwọn mùsùlùmí sì bìlífù pé mo wà nínú Kìrìsìtẹ́nì. Mi ò sí lẹ́yìn anybody o. I don't belong to anywhere. I belong to truth. I belong to peace. I belong to humanity. I come again. I belong to humanity. I'm not belong to Christian, Muslim or Ìṣẹ̀ṣe. But ìkan tó ń dùn mí, òun lorúkọ tí mo jẹ́ mọ́ Yorùbá. Torí ọmọ Yorùbá ni mí, bàbá mi Ìjẹ̀bú, ìyá mi Ìkálẹ̀. Bàbá tó bí mi is Ìjẹ̀bú. I'm a fully Yorùbá man. Kì í ṣe half Yorùbá. I come again. My father is Ìjẹ̀bú. My mother is Ondo State, Ìkálẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wí kántánkántan, Ọba Solomoni Ìlàjẹ ni ìkòkò bàbá sàsùn. I'm not Ìlàjẹ. My father is from Ondo State, Ìkálẹ̀. That is my mother. My father is from Ìjẹ̀bú, Ìbẹ̀jú-Lẹ́kì, Ìsẹ̀rìpá. Ẹ bèrè lọ́wọ́ Tinubu, ó mọ ìlú bàbá mi. Tinubu ló wá dé ọba ìlú mi ládé ní year 2000. Yeah, Olise of Ise land. Tinubu fúnra òun ló wá dé ọba ìlú mi ládé, kì í ṣe pé ó rán èèyàn wá. My father is Ìjẹ̀bú. My mother is Ìkálẹ̀, Ondo State. I'm from Lagos State. Ọmọ Ìbẹ̀jú Lẹ́kì, Lagos. Ìjẹ̀bú, Lagos State. Orúkọ tí ó wá papọ̀ mọ́ orúkọ mi tó papọ̀ mọ́ Yorùbá yẹn lèmi ń fàìtì fún.
Torí àwọn kan ti wá láti ibìkan, wọ́n ti wá sọ fún mi pé orí daddy mi dàrú. Wọ́n ní èsùn, wọ́n ní kò dáa, wọ́n ní Ọ̀rúnmìlà ò dáa, Ọbàtálá kò dáa, Ọ̀ṣun kò dáa, gbogbo ẹ̀ kò dáa. Ìyẹn ti wá nìyẹn. Wọ́n ní Mósè èèyàn Ọlọ́run ni, Dáfídì èèyàn Ọlọ́run ni, Ànábì èèyàn Ọlọ́run ni, Jésù èèyàn Ọlọ́run ni, láì jẹ́ pé orí mi kú. Mo dẹ̀ gbà bẹ́ẹ̀. Sẹ́rí pa ní problem. Do you understand what I'm saying? Wọ́n ní bàbá ẹ wípé ènìyàn rádaràda ni daddy ẹ, wípé kì í ṣèyàn gidi. Wọ́n wá lọ gbé bàbá wá fún ẹ láti Amẹ́ríkà, wọ́n gbé bàbá fún ẹ láti Saudi Arabia. Ó dẹ̀ fọwọ́ sí júwe lé bàbá ẹ. Ká tó wá ní pé èèyàn náà tún gbé wá, ò bá tún da ìwé lásán. Ta ló bà ayé wa jẹ́ ní Áfíríkà, nílẹ̀ Yorùbá, especially nílẹ̀ Yorùbá? Ta ló bà ayé wa? Ta ló ṣépè sọ wa? Elédùmarè dáríjì wa, Ọlọ́run dáríjì wa, ọba tó dá ayé àtọ̀run, ṣàánú Yorùbá. Kì í ṣe èèyàn náà tún gbé wá o, ìwé lásán náà gbé wá o, tó fi ránṣẹ́ sí yín, tó wá kọ nǹkan oríṣiríṣi síbẹ̀. Òun ni wọ́n gbọ́njú tó kà tó fi di àfáà lénìí, tó fi mọ̀ pé àfáà ni ẹ́. Òun ló gbọ́njú tó kà tó fi mọ̀ pé pásítọ̀ ni ẹ́, tó fi mọ̀ pé wòlíì ni ẹ́. Ìwé ló kà o, ìwé ló kà tó fi mọ̀ wípé ṣèyíkì ni ẹ́. Ìwé ló kà tó fi mọ̀ pé kíní kan wà tó ń pè ní ilé kéwú. Ìwé ló kà tó fi mọ̀ pé kíní kan wà tó ń pè ní theology school, Bible school. Kíní yẹn dẹ̀ tán ní orí ẹ. O dẹ̀ sọ wípé orí daddy ti tiẹ̀ kò dáa, ó ní ibi tó ti ṣẹ̀ wá wípé ibi rádaràda ni. Sórí pé wọ́n ti get wa. Ibi problem tí mo ní gangan nìyẹn o. Ìdí tẹ́ fi rí pé tí ọ̀rọ̀ mi ò fi lè bá ti yín jọ nìyẹn o. Nǹkan tó ń dùn mí gangan ni mo ṣẹ̀ṣẹ̀ ń sọ fún síta fún yín látijọ́ yìí o. Bó ṣe rí nìyẹn o, kò sí míì o. Tó bá sọ fún ẹ pé Jésù ń wá látọ̀run, ọ̀run ní Ọbàtálá ti wá o. Ọbàtálá ò ní ìyá, kò ní bàbá o. Tí Muhammadu tó bá níyà, Ògún ó níyà, ó ní bàbá o. Wọ́n dẹ̀ sọ fún gbogbo yín àti gómìnà yín àti pírẹsidẹ̀ntì yín àtàwọn ọba yín wípé àwọn bàbá tí yín yìí kọ́ o, èèyàn rádaràda ni wọ́n, igi ni wọ́n o, ẹ ò gbọ́dọ̀ máa bọ wọ́n o. Ṣùgbọ́n ẹ ò gbọ́dọ̀ rán àwọn bàbá tí yín sí Elédùmarè o, ẹ gbọ́dọ̀ rán àwọn bàbá tí yín sí Ọlọ́run tí yín o. Ṣùgbọ́n àwọn bàbá tí wọ́n ní kí wọ́n máa rán sí Ọlọ́run wọn. Wọ́n ní abiyamọ kì í gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta sí wèrè. O ò lè forúkọ bàbá ọlé bàbá gbàdúrà kó dá ẹ lóhùn kó má ẹ̀. Ta ló fẹ́ bá àwọn generation yìí sọ̀rọ̀? Má ṣe o. Ẹ̀yin ọmọ Yorùbá, question tó yẹ kẹ́ máa béèrè lọ́wọ́ ara yín ni pé ṣé mo fẹ́ gbowó nídìí kan tí mo ń sọ yìí ni? Ṣé wọ́n fẹ́ fi mí jẹ oyè ni? Kí ni mo tó ṣé mo nǹkan tí mo ń sọ yìí, ṣé mo ń sọ ọ́ torí pé kí mo fẹ́ gbowó lọ́wọ́ yín ni? Àbí kí ni mo fẹ́ gbà nídìí ẹ̀? Facebook mi, wọn ò monetize ẹ̀, mi ò gbowó. Gbogbo like òfò tẹ́ǹtẹ̀ kò kàn mí, gbogbo love, gbogbo sí ẹ̀ kò ní mí nì. Wọn ò monetize Facebook mi, bóyá torí pé owó ni mo ṣe ń ṣe é, àbí bóyá tá a bá rẹ́ni, bóyá tí bá sọ̀rọ̀ lọ tó pè mí pé Ọba Solomoni send account number, tí mo send account number fún tó fún mi lówó. Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, gbogbo nǹkan tí mo ń sọ yìí, tó bá ti fẹ́ sùn, tó padà gbọ́ fídíò yìí wípé Ọba Solomoni sọ wípé tó bá ní Jésù wá látọ̀run, Ọbàtálá àtọ̀run ló ti wá, Ọ̀rúnmìlà àtọ̀run ló ti wá. Tó bá ní Muhammadu ní bàbá, ó ní ìyá, Ògún ó ní bàbá, ó ní ìyá. Ẹnìkan wá pè ẹ́, ó ní àwọn bàbá títí yín yẹn wípé ẹ ò gbọ́dọ̀ forúkọ wọn, ẹ ò gbọ́dọ̀ rán wọn sí Elédùmarè.
Ṣùgbọ́n ó ní kẹ́ wá rán bàbá títí wọn sí Elédùmarè, sí Ọlọ́run. Kẹ́ rán bàbá títí wọn sí Ọlọ́run. Wo dẹ̀ gbọ́ sí lẹ́nu. Kí ni ẹ? Báwo ló ṣe jẹ́? Irú ẹ̀dá wo ni ẹ? Kò sórúkọ míì tó jẹ́ ọmọ àlè ni. Kò sórúkọ míì tá a fẹ́ pè ẹ́. Bí mo ṣe wà ní báyìí, kẹ́nìkan wá pe Abigail kó kí lè sọ kó lè yé yín, torí kò yé yín kíkan tí mo sọ, torí wọ́n ti gbági, wọ́n ti dígì orí yín gan, kì í ṣe kékeré. Láti ẹ̀kọ́ tó ti ń kọ́ wa more than 1,000 years ni mo ẹsẹ̀ fẹ́ ṣẹ́ǹjì yìí o. Kẹ́nìkan wá pe Abigail wípé ò rí bí bàbá ẹ̀ yẹn bó ṣe ń ṣe wọ́nranwọ̀nran lórí íńtánẹ́ẹ̀tì ni, má fi ṣe bàbá mọ́. Èmi ni kò fi ṣe bàbá. Bó ṣe rí nìyẹn o. Bí ó ṣe wọ́, bó ṣe rí gangan nìyẹn o. Bí ó ṣe rí gangan mo ṣe sọ fún ẹ yìí o. Kábígẹ̀ náà wá sọ wípé lóòótọ́ ni mo ti dá bá dáàdì mi náà sọ̀rọ̀, mo ti sọ pé kó má máa wọ dáwé ẹ̀ lórí láìpẹ́ mọ́, kò gbọ́. Nítorí náà mi ò ní pè ní dáàdì mi mọ́, yìí ni mo dẹ̀ máa pè ní dáàdì mi. Ó ń pe dáàdì lọ, ń pe dáàdì lọ, ń pe dáàdì lọ. Nígbà tó máa dọ́jọ́ kan, ọmọ bàbá tọ̀hún, wọ́n ní wọ́n fẹ́ pín ogún. Ọmọ mi bá lọ narùn, ọmọ bàbá yẹn bá sọ fún mi pé ah, padà sílé bàbá ẹ̀ náà, ó lógún síbí. Ṣé bá dáàdì mi ní biological father ni? Òní rárá, wá ìdá ti fẹ́ pín ogún níbí, ilé ò lè ṣe padà sí mọ́. Nǹkan tí gbogbo ẹ̀yin ọmọ kéékèèké yóò mọ̀ nìyẹn. Torí mi ò kì í ṣẹgbẹ́ gbogbo yín. I'm not your mate. I am 235 years old. O lè padà sọ́dọ̀ mi mọ́ náà. O fi orúkọ bàbá tiẹ̀ sílẹ̀, lọ́ọ́ fi bàbá ilé bàbá gbàdúrà. O lè sọ pé àdúrà yẹn fẹ́ gbà. Ẹ jẹ́ ká sí làákàyè náà. Ó take mi ní time tó pọ̀. Ó take mi ní time kí tó rí òtítọ́. Èmi náà ti fìgbà kan jẹ́ irú ẹ̀dá bí yín rí. Tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nílùú mi nígbà má dídì lọ bá ọba ẹ̀sẹ̀ ni. Àwọn olóró yìí disturb wa. Wọ́n ní ká má lùlù. Irú òrò òfòwò nìyẹn? Ìgbà tó ẹsẹ̀ wá yé mi, mo ẹsẹ̀ wá wò pé ẹ̀ẹ́n, bàbá, ìpilẹ̀ṣẹ̀ ti wá rèé náà ń. Eléyìí tí ò bá da níbẹ̀ la máa change. Eléyìí tó bá da a máa máa ṣe. Ṣùgbọ́n kéèyàn wá sọ fún mi wípé bàbá mi ò kì í ṣe ènìyàn, ìyá mi ò kì í ṣe ènìyàn, wípé bàbá oní bàbá lè yàn, ìyá oníyá lè yàn, mo dẹ̀ ń gbọ́. Kì í ṣe dáàdì mi ló bí mi, àtọ̀ mi ló dà mí. Ẹ jẹ́ ká wọ ọmọ yẹn dáadáa. Ẹ̀yin ìjọba Nàìjíríà tẹ́jọ́ ọmọ Yorùbá, mi ò ní kẹ́ má lọ ṣọ́ọ̀ṣì yín o. Mi ò ní kí ẹ má ṣe mùsùlùmí yín o. Ẹ má fi ọwọ́ yẹpẹrẹ mú ìpilẹ̀ṣẹ̀ Yorùbá o. Wọ́n ti gba Yorùbá mọ́ yín lọ́wọ́ o. Wọ́n ti dùpù yín gan o. I come again. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ̀yin gọ́vnà wọ̀nyí, ẹ̀yin president wọ̀nyí, mi ò ní kí ẹ má lọ sí ṣọ́ọ̀ṣì yín o. Mi ò ní kí ẹ má lọ sí mosque yín o. Ẹ má fọwọ́ yẹpẹrẹ mú ìpilẹ̀ṣẹ̀ wa. Mo láìkè kan tí ọba Olúwo sọ lọ́sàn yìí. Ó lóun fún àwọn olóró, àwọn oníṣẹ̀ṣe, ó lóun fún wọn lówó lénìí. Ó lóun ò go against gbogbo olóró. Ó ní ṣùgbọ́n orò tó bá sọ pé òun ò fẹ́ rí èèyàn, pé òun ò fẹ́. That is it. Àwọn ibi tá a bá mọ̀ wípé a gbọ́dọ̀ ṣe correction sí, ẹ jẹ́ ká ṣe correction sí. Ẹ má jẹ́ kí ìṣẹ̀ṣe kú o. Ìjọ tí àlejò bá pìtàn fún yín, Ẹ̀yin Mùsùlùmí, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Question yẹn máa bí yín nínú, bọ̀ máa béèrè. Látijọ́ tí ẹ ti ń lọ sí Saudi Arabia, ṣé wọ́n ti pe ẹ̀yin Mùsùlùmí ilẹ̀ Yorùbá rí wípé ká wá lèdè irun ní Saudi Arabia? Tó ṣe ṣe káwa máa mọ̀ wípé ẹ̀yin ni kẹ́ wá lead. Ìtumọ̀ ẹ̀ ni wípé kì í ṣe tiyín, ẹ̀yà ni, àwa la ní. Ọ̀dọ̀ bàbá wa làwa wà yìí, ẹ padà sọ́dọ̀ bàbá yín kẹ́ lọ́ máa, tẹ́ bá fẹ́ lead, ẹ lọ́ máa lead lọ́dọ̀ àwọn bàbá yín, kì í sọ̀dọ̀ bàbá tiwa. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, láti ìgbà tẹ́ ti ń lọ sí Jerúsálẹ́mù, ìjọ wo làwọn ará Jerúsálẹ́mù pè yín pé ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ wá láti Yorùbá land lọ́dún yìí, ẹ̀yin ló kàn kẹ́ wá lead, kẹ́ wá ṣe prayer fún wa? Wọ́n sọ fún yín wípé àwa la ni Jésù, kì í ṣẹ̀yin lẹ ní. Ẹ padà sílé bàbá yín tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ lead. Ẹ kàn wọ́n máa lọ síbẹ̀ ni. Ìjọ wo ni yèyín máa sí? Ẹ má sì mí gbọ́ o. Ẹ má sì mí gbọ́ o. Mi ò ní bẹ́ẹ̀ ṣe ń lọ kò dáa o. Ṣùgbọ́n bí ó bá ṣe wù kẹsẹ̀ máa lọ tó, ẹ má fi ọwọ́ yẹpẹrẹ mú bàbá yín àti ìyá yín. Ẹ má fi ọwọ́ yẹpẹrẹ mú ibi tí ẹ ti ṣẹ̀ wá, torí ibẹ̀ lẹ ti lè dára bó ṣe wù yín. Ẹ ò lè dára nílùú àjèjì bó ṣe wù yín. Kò sí bó ṣe lè ṣe tó. Nǹkan tí mo ń try àti proof fún yín nìyẹn. But nǹkan tí wọ́n fi turn wa lórí upside down méjì péré ni. Òun ni paradise àti àlìjánà. Torí belief yín ni wípé tẹ bá ti lọ sí Mecca, ẹ ń ṣiṣẹ́ fún àlìjánà. Belief yín ni pé tẹ bá lọ sí Jerusalem, ẹ ń ṣiṣẹ́ fún paradise. Níbo làwọn oníṣẹ̀ṣe fẹ́ wá lọ? Inú iná. Wọ́n fi bóbó yín ni. Gbogbo kíní wọ̀nyẹn ò exist, kì í ṣe tẹnu. Ó ṣùọ̀ fún mi pa ni. Ẹ mọ ọdún tí Ádámù ti kú ni? Ìbò ka Ádámù nínú Bíbélì. Ṣé ẹ mọ ọdún tó ti kú? So gbogbo àwọn aṣebi kò tí ì tó àkókò tọ́lọ́run fẹ́ pa ayé rẹ́ láti gbà yìí, látijọ́ yẹn wá. Ó ìdí ìran 1 billion kó tó di pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fẹ́ pa ayé rẹ́, àbí? Can you calculate the year that Adam have dead? Ayé kankan ò parẹ́, bá ṣe ń kú, bẹ́ẹ̀ ìran kan bá ṣe wá. Bíbélì sọ pé ìran kan ń lọ, ìran kan ń bọ̀, ayé dúró títí láé. Nǹkan tó fi gẹ́ẹ̀tì yín gangan nìyẹn o. Wọ́n mọ̀ wípé tó bá ti kú, o ò lè padà wá sọ fún àwọn tó wà láyé mọ́ wípé nǹkan tí àwọn arábí yìí ń sọ yìí irọ́ ni. Kémi máa sọ fún ẹ wípé mo fẹ́ fún ẹ ní nǹkan tí mo fẹ́ fún ẹ yẹn, lẹ́yìn tí bá ti kú, kẹ́ lọ gbà lọ́wọ́ ìyàwó mi. Ṣùgbọ́n tí mi bá kú, ẹ ò lè gbà. Wọ́n náà wá gbára lé. Tí bá ti wá kódó òkè kódó dì pé mo kú, kódó tíyàwó mi bá ti wá lọ ńkọ́? Wọ́n ní Jésù ń wá láti ọ̀run. Kò síbi tẹ́ fẹ́ trace tiẹ̀ lọ, kò síbi tá fẹ́, kò síbi tá fẹ́ trace tiẹ̀ lọ. Ẹ jẹ́ kí yè wá sí ẹjọ́. Mo bẹ̀ yín ni. Ẹ ti gba ẹ̀sìn yẹn, ẹ ti gbà omi ò ní kẹ́ fi ilẹ̀ o. Ẹ má sì mí gbọ́ o. Ẹ má ṣẹ̀sìn yín lọ. Ṣùgbọ́n tó bá ti di wípé a fẹ́ ṣe títí wá, ẹ jẹ́ kí gbogbo wa kọ́wọ́ tì í wípé eléyìí ibi táwa ti jáde wá nìyẹn, àwa la ní. Àwọn tó bá wá lá, àwọn tó bá rìn wá ló máa wá tò sẹ́yìn wa. Bẹ́ẹ̀ yín ṣe lọ ń tò sẹ́yìn wọn ní Saudi Arabia, bẹ́ẹ̀ ṣe lọ ń tò sẹ́yìn wọn ní Jerusalem, wọ́n gbọ́dọ̀ wá máa tò sẹ́yìn wa náà ní Nàìjíríà níbí ní Áfíríkà.
Ó wá depend bẹ́ẹ̀ bá ṣe ṣe nǹkan yín o. Ṣèbẹ́ rí fídíò ibi tó ti ń ti ọmọ Áfíríkà kan nínú fọ́nrán ní Mẹ́kà tó lọ yìí, tó ń ti ẹni yẹn, bóyá Ìgbò ni, bóyá Yorùbá, I don't know. Mi ò mọ ọkọ tẹ́ni yẹn ṣe. Ẹ jọ tó Ọlọ́run, ẹ jẹ́ kí yèyín sí i. Nǹkan tí mo ń try àti practice fún yín yẹn nìyẹn. I'm a Christian. Bàbá mi Christian ni. Bó bá wọn kì í sọ pé mi ò kì í ṣe Christian, ṣọ́ọ̀ṣì Christian ni mo wà, bọ́ mi ò fi ìbílẹ̀ ṣeré, torí pé ibi tí mo ti ṣẹ̀ wá nìyẹn. Kò sí ìwàásù tí pásítọ̀ kan fẹ́ ṣe fún mi ìgbé kí mi má jẹ àṣejẹ. Kò sí pásítọ̀, kò sí ìwàásù tó lè ṣe fún mi láyé wípé kí má jẹ àṣejẹ tó máa jẹ́ kí n soríire. Irọ́ ló pa. Kò sí kò tó fẹ́ sọ, kò lè wọ̀ mí létí, torí question mẹ́ta péré ni máa béèrè lọ́wọ́ ẹ̀, o ò ní lè dáhùn ẹ̀. Mo ti ka mẹ́ẹ̀ta náà, mo ti ka Bíbélì, mo ka Quran, mo ka odù Ifá. Ẹ̀ẹ́n, tó bá máa lọ jẹ́ àṣejẹ ọmọ níwọ̀jọba ọ̀run. Pásítọ̀ jọ, níbo ni Bíbélì sọ pé ká máa kó ìṣúra wa jọ sí? Ó ní ìjọba ọ̀run. Kí ló tẹ̀yìn fi kọ́lé sáyé? Tó bá yẹ pé ẹ fẹ́ wọ̀jọba ọ̀run, kí ló tẹ́ fi nílé? Kí ló tẹ́ fi kọ́lé? Ṣó yẹ kẹ́ kọ́lé ìgbà tẹ́ mọ̀ pé ṣé Jésù kọ́lé ni? Àbí Jésù rówó tó lè fi kọ́lé? Ó ní ẹ máa tó ìṣúra yín sí ìjọba ọ̀run níbi tí olè àti ìpẹta ò ti lè jẹ́. Kí ló tẹ́ fi kọ́lé? Tí kí ló tẹ́ fi ra mọ́tò? Wọ́n lè sọ pé kí n má jàsè jẹ, má jàsè jẹ kú ni. Mi ò fi nǹkan bàbá ìkálẹ̀ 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 dà ìkálẹ̀ kọrin o. Ogun bá mi ò mẹ́gbẹ́ ọ̀nẹ́ oyiribiri e o àtàbàtà o oyeboye. Ogun bá mi ò mẹ́gbẹ́ ọ̀nẹ́ tẹ́ oyiribiri e àtàbàtà o oyeboye. Ogun bá mi ò mẹ́gbẹ́ ọ̀nẹ́ oyiribiri e o àtàbàtà o e oyeboye. Ìtumọ̀ orin yẹn rèé o. My inheritance, I will not give it to anybody. He is precious and tangible. Tí mi bá túmọ̀ ẹ̀ dáadáa, ẹ túmọ̀ ẹ̀ ẹ̀yin tẹ́ bá kàwé, mo ti gbìyànjú bí mo ṣe lè túmọ̀ ẹ̀ nìyẹn. Ogún bàbá mi, mi ò ní gbé fún anybody. Oyiribiri ní nǹkan tó jẹ́ àtàbàtà ni. Ẹ dẹ̀ ń fi ogún bàbá yín, ẹ dẹ̀ fi ń ta tẹ́tẹ́. Ẹ dẹ̀ ń fi ìpilẹ̀ṣẹ̀ yín ta tẹ́tẹ́ torí ti ìwé lásán. Ah! Wọ́n gẹ̀ẹ́tì wa. Ẹ̀yin Yorùbá, tí ẹ ò bá lọ jára yín, ọwọ́ ara yín lẹ máa fi para yín tán. Ẹ bá ti para yín tán, àwọn Saudi Arabia wá dìde, wọ́n wá jókòó sílùú yín, wọ́n dominate ìlú yín, pórí yín burú. Àwọn òyìnbó á wá, wọ́n wá jogun yín, wọ́n ti gbé èkó tó máa pa yín lé yín lọ́wọ́. Tí bá wà lórí íńtánẹ́ẹ̀tì bá máa wòran, tẹ́lómi bá máa béèrè question, kí lorúkọ Jésù? Jésù ò kì í ṣe Jésù, Yèṣúà ni. Mi ò rí ibi tó ti ń dìbètì Ọbàtálá rí, mi ò rí ibi tó ti ń dìbètì Ọ̀rúnmìlà rí. Kí ni tèmi? Ìbá àwọn kò jẹ́ Yèṣúà, ìbá àwọn kò jẹ́ Jésù ló jẹ́ kí what concern me about that? Tí bá mọ̀ wípé Yèṣúà lórúkọ ẹ̀, kí ni improvement tó fẹ́ mú bá mi? Kí lè rè tó fẹ́ gbà bẹ́ẹ̀? Kí ló kàn mí kan ó jẹ́ Yèṣúà? Ṣé ọjọ́ ọmọ ìlú mi ni? Do I know him? Orúkọ tó bá wọn ni kó jẹ́, kò kàn mí. Iye yín máa sí, iye gbogbo yín ò ní sílẹ̀ kan náà o. Ó máa sí díẹ̀. Iye yín tiẹ̀ ti ń sí ṣe bóun ni mo rí àwọn ọ̀dọ́ rẹpẹtẹ lẹ́ẹ̀kan tó ń yíde. Mi ò mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe gan pọ̀ tó bẹ́ẹ̀ yẹn. Ẹ sì gbàdúrà fún mi dáadáa gan kí má ṣe padà sí ṣẹ̀ṣe.
Tí bá rí wípé ẹ fẹ́ handle kíní yẹn dáadáa, sẹ́wọ̀n pé mo ti kọ́ ṣọ́ọ̀ṣì ìbílẹ̀, ṣùgbọ́n mi ì tí ìrówó fi parí ẹ̀ ló ń dá mi dúró. Ìjọ tí bá ti rówó fi parí ẹ̀, because mi ò fẹ́ bẹ̀rẹ̀ láì tí parí ẹ̀, torí mi ì fẹ́ sọ fáwọn ọmọ ìjọ pé kí wọ́n máa dáwó ká máa fi sí. Tí bá parí ìjọ ìbílẹ̀ yẹn, ó kàn jẹ́ pé ìjọ ìbílẹ̀ tèmi máa yàtọ̀ sí ti tiyín, torí èmi ò lè gbé ẹbọ lọ sórí ìta mẹ́ta. I don't have belief in that. Ìgbàgbọ́ mi yàtọ̀ because mo kẹ́kọ̀ọ́ lára ìbílẹ̀, mo kẹ́kọ̀ọ́ nínú mùsùlùmí, mo kẹ́kọ̀ọ́ nínú Kìrìsìtẹ́nì. Gbogbo ẹ̀kọ́ tí mo kọ́ nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, so ibi tí ẹnìkọ̀ọ̀kan wọn weak sí, máa wéèvù ẹ̀, máa wá ṣe eléyìí tí mo rí pé ó máa rọrùn fún gbogbo ènìyàn láti ṣe nílànà ìbílẹ̀, kí orúkọ bàbá mi, kí orúkọ ibi tí mo wá kó má bàa bàjẹ́, kí ìpilẹ̀ṣẹ̀ mi má bàa parun. Nǹkan tí mo practice bọ̀ nìyẹn. Gbogbo èsì mẹ́ta ni mo ní experience yẹn. Gbogbo ibi tí gbogbo yín weak sí yẹn, mi ò ní ṣe, mi ò ní tamper. Ṣùgbọ́n ibi tí gbogbo yín dá sí yẹn ni máa mú, tí máa fi wá fi create ní ìlànà ìbílẹ̀. Nígbà tí mo wo àwọn aláwo tó ṣe program ní BBC lénìí, mo wò wọ́n títí báyìí, mo mìmì orí. Repentance Muslim làwọn eléyìí. Ìwé tó fi forí gúnlẹ̀ yìí, ẹ̀sìn alákòbárò lélẹ́yìí ni. Islam ti yíwọ́ babaláwo. Tàbá dẹ̀ máa wádìí lọ wádìí bọ̀, orí balẹ̀ tí àwọn mùsùlùmí forí balẹ̀ yìí, ọwọ́ aláwo náà ti kọ́. Ìyẹn náà ń pè ní ìjúbà. Àwọn Kìrìsìtẹ́nì náà máa ń ṣe, ṣùgbọ́n ọ̀nà tó lúkálukú gbà ń ṣe títí ọ̀tọ̀ọ̀tọ̀. Ìjúbà tí àwọn mùsùlùmí ṣe tó ń forí kanlẹ̀ yẹn, àwọn babaláwo ló máa ń forí balẹ̀ fún igi, tó ń forí balẹ̀ fọ́pẹ̀, tó ń forí balẹ̀ fún igbá, tó ń forí balẹ̀ fáwo. Ìlànà yẹn, ọwọ́ wa, ọwọ́ ìṣẹ̀ṣe náà ti gbà á, tí wọ́n wá lọ modernize ẹ̀, tó ń fi dà yín lójúrú wípé gbọ́dọ̀ máa kírun ẹ̀ márùn-ún bẹ́ẹ̀ ṣe bá Allahu Akbar, Allahu Akbar. Wọ́n modernize títí wọ́n ní, wọ́n modernize ẹ̀ in another form. Àwọn Kìrìsìtẹ́nì náà tó bá ṣèṣì dé stage kan, bóyá àwọn sẹ̀lẹ̀ ló máa ń ṣe, bóyá àwọn kérúbù àṣírà forímọ́ládé, àpèjúbà àkàjúbà, àpèjúbà àkàjúbà, àpèjúbà àkàjúbà. Tó bá pẹ́ ń sìn, irúfẹ́ ìjọsìn tí ẹ ṣe lé nìyẹn ní BBC yẹn, díẹ̀ ló fi yàtọ̀ sí ìsìn mùsùlùmí. When you want to do anything, you need to think very well before you do it. Abigail, go and close the water. Ẹ lọ wo kíní yẹn náà, ẹ lọ wo lórí BBC, ó wà ń bẹ̀. Ẹ mọ̀ pé mi ò kí ń ṣàbòsí, mi ò dẹ̀ kí ń parọ́. Program tẹ́ ṣe lé nìyẹn ní BBC yẹn, díẹ̀ ló fi yàtọ̀ sí program àwọn mùsùlùmí. Tẹ́ bá fẹ́ tanra yín. Àbí kìí ṣe forúgun lọ lẹ́ẹ̀kan yẹn ẹ ṣe báyìí tí mo wò yìí, àbí ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ lọ kóra yín jọ sójú kan. Ẹ nídìí nǹkan tuntun, nǹkan tó wà new. Ẹ nídìí modernize. Wọ́n modernize Christian fún yín ni o. Nígbà tó ń kọ́ Old Testament, tó ń wo Old Testament yẹn lọ pé ah ah, Àwọn èèyàn ní fẹ́ ṣe léyìí. Lọ́ máa gbẹ́bọ wá, lọ́ máa rúbọ. Tí o bá dẹ́ṣẹ̀, wàá gbẹ́bọ wá. O ò gbọ́dọ̀ jẹ ẹja tó nípẹ́, o ò gbọ́dọ̀ jẹ ẹja tí o bá ti nípẹ́, o ò gbọ́dọ̀ jẹ gbá, o ò gbọ́dọ̀ jẹ àwo. Tí lábàbọ̀n bá fò sínú omi, wàá lọ dànù. Wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ní gbà. Wọ́n gbé New Testament wá. Sáà ti gba Jésù ní Olúwa àtolùgbàlà rẹ, ó tán. Tó bá dẹ́ṣẹ̀, Ọlọ́run á dáríjì ẹ́. Tó bá sáà ti jẹ́wọ́ pé Jésù ní Olúwa àti olùgbàlà, ó ti tán. Very simple. Do you see their population? Every gbogbo kinní wọ̀nyí, politics ni, 36 ni. Ẹ jẹ́ ká lo brain. Mo ní àwọn circumstances tí mo lè fún yín tẹ́ máa lò nínú ìṣẹ̀ṣe, tó jẹ́ wípé àwọn ọmọ yín máa padà wá, wọn òbí wọn kù. Tó bá yẹ pé èmi fẹ́ kó àwọn ọmọ ìjọ jọ ni, ṣọ́ọ̀ṣì tó máa ní ọmọ ìjọ tó máa múra o. Bọ̀ ká máa kó ọmọ ìjọ jọ, ká máa kó ọmọ ìjọ jọ, bùkátà ni, wàhálà ni. Mi ò lè gbé bùkátà, mi ò lè gbé wàhálà. Òun ló fà tí mo fi ń fẹnu lé wọn. Mi ò ní ìdánmọ ìjọ o. Everything is a modernize. Wọ́n modernize yẹ ni. You need to modernize what you have. Wàá modernize yẹ. Gbogbo nǹkan tẹ́ lọ ń rà ní Shoprite, ta ló sọ fún ẹ pé original ni? Wọ́n modernize yẹ síbẹ̀ ni. Wọ́n package yẹ. You need to package ìṣẹ̀ṣe. Àwọn nǹkan tẹ́ bá rí pé ó lè lé àwọn ènìyàn sá, ẹ yọ kúrò. Mo já yín tán nìyẹn o. Nǹkan tó fi kó àwọn ọmọ yín nìyẹn. Àwọn pásítọ̀ kan jáde nígbà kan, wọ́n ló lè máa wọ trouser wá sí ṣọ́ọ̀ṣì. Kábíyèsí Elédùmarè. Àwọn pásítọ̀ kan jáde nígbà kan, wọ́n ní ò lè máa wọ ṣọ́ọ̀ṣì, wọ́n ní ò lè máa wọ trouser wá. Àwọn pásítọ̀ kan jáde nígbà kan, wọ́n ní ò gbọ́dọ̀ wo fíìmù, ò gbọ́dọ̀ lo yarini. Nígbà tí wọ́n rí wípé àwọn ọmọ ìjọ fẹ́ máa sá lọ, wọ́n ní ká máa wo fíìmù padà. Pásítọ̀ kan ti ń lo fíìmù, ó ti ń lo fídíò báyìí. Pákéjì ni. Ẹ jára yín. Àrìnpọ̀ ọmọ ìjò ló máa ń kó ìyà jẹ ọmọ ìjò. Kí wà nílẹ̀ jábíjábí tí mo lè fún yín. Kí wà nílẹ̀, ilé ní kẹ́ lò, ilé ní kẹ́ lò, ilé yẹ yọ kúrò, ẹ lọ ẹyọ ilé kúrò, ilé ló ń lé àwọn ènìyàn sá. Sẹ́rí kí méjì tí mo fún yín lẹ́ẹ̀kan yẹn, ẹ̀yẹn kan lọ ṣiṣẹ́ le. Kí méjì tí mo fún yín lẹ́ẹ̀kan yẹn wípé tẹ́nibọ̀dì bá ti sọ fún yín wípé you are idol worshipper, correct wọn pé we are not idol worshipper, we are Elédùmarè worshipper. What is the meaning of idol worshipper? Are you Anobi worshipper? Are you Jesus worshipper? No, you are God worshipper. You are Allah worshipper. We are Elédùmarè worshipper. We are not idol worshipper. Nǹkan tó ń fi mú àwọn ọmọ yín nìyẹn wípé igi làwọn bàbá yín ń bọ. Igi lọ́lọ́run bàbá yín. No, àwa ò bọ, àwa ò àwa ọlọ́ igi kọ́ lọ́lọ́run títí wa, Elédùmarè lọ́lọ́run títí wa. Tó bá sọ fún ẹ wípé àlàáfíà, sọ fún ọ wípé ogbó àtọ́ o, àbí kó sọ fún ọ pé eriwo yà. Tó bá sọ fún ẹ wípé àsàlámà lẹ́kù, sọ fún ọ pé ogbó àtọ́. Má sọ pé àlékù àsàlám. Tó bá sọ fún ẹ pé àsàlámà lẹ́kù, sọ wípé ogbó àtọ́ ẹ. Tó bá sọ pé òun ò lè dáhùn, sọ pé ìwọ náà ò lè dáhùn tọ̀dọ̀ ẹ. Tó bá ṣe present ara ẹ láyé, máa ṣe báyìí present ẹ. Àwọn mùsùlùmí jáde, wọ́n ní anywhere tẹ́ bá ti dé, àtọmọ kékeré àtàgbàlagbà, wọn máa sọ pé asalaamualeykum. Àwọn Kìrìsìtẹ́nì jáde, wọ́n ní anywhere tẹ́ bá ti dé, wọ́n ní kẹ́ máa sọ wípé àlàáfíà. Snag tẹ̀yìn dà. Àkànwọ̀ àbí? Àwa ò kí ń sáwó. You need general snag. You need general snag tó gbọ́dọ̀ wà lẹ́nu àwọn ọmọ yín ní everywhere tó bá wà. Wọ́n á lè lò ní school, wọ́n á lè lò ní anywhere.
Àsàlámà lẹ́kù, ogbó atọ́ ẹ o. Ẹ máa package ẹ ni o. Ẹ̀yin fúnra ẹ lẹ máa build ara yẹn, lẹ máa gbára yín sílẹ̀ o. Ẹ jára yín o. Ẹ má yẹ kí anybody bóbò yín o. Gbogbo nǹkan tó fi ń mú àwọn ọmọ yín sọ́dọ̀ ni mo ń já yín sí yẹn o. Idol worshipper, àwọn wo ló ń jẹ́ idol worshipper? Ta ló ń jẹ́ idol worshipper? Who is idol worshipper? We are Elédùmarè worshipper. We are not an idol worshipper. Are you Anabi worshipper? Are you Jesus worshipper? Ìwọ ò lè lo àbọrú àbọyè ní general. Àbọrú àbọyè, àwọn aláwo nìkan náà ń lò fún. Àwọn tó bá ń ṣiṣẹ́ aláwo ni wọ́n lo àbọrú àbọyè fún. So bóyá kẹ̀kẹ́ lọ ṣiṣẹ́ lé snag míì tẹ́ ẹ bá lè lo ogbó atọ́ yẹn. Ogbó atọ́ yẹn, mo rí pé ó wà generally, torí ogbó atọ́ àdúrà ni. Àsàlámà lẹ́kọ̀ọ́, ogbó atọ́ o. Àbí àbọ̀rú àbọ̀yè yín yẹn, ṣèbí àbọ̀rú àbọ̀yè ṣé general ni àbí àwọn babaláwo lẹ́ ń lò fún? Because nǹkan tó fi kọ́ wa ní school nìyẹn, nǹkan tó fi kọ́ àwọn ọmọ kéékèèké ní school nìyẹn, wípé báwo náà ṣe ń kí babaláwo, àbọ̀rú àbọ̀yè, àbọ̀rú àbọ̀yè. Wọ́n sọ pé tí tó bá sọ pé àbọ̀rú o, àbọ̀yè o, àní ogbó atọ́ o. So ẹ̀yin babaláwo náà gbọ́dọ̀ ní snack tẹ́ máa fi máa kí ènìyàn, tẹ́ máa fún àwọn ọmọ yín tó máa wà general. Ta ló sọ wípé ìsì general yìí? Ṣé ìwọ sáwó tó mi ni? Ta ló ń sọ̀rọ̀ yìí? Àjọkẹ́ Àdè is general. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ wípé àbọ̀rú àbọ̀yè is general? Àbọ̀rú àbọ̀yè mean for only babaláwo. Ó ní the way tí àwọn mùsùlùmí náà fi ń kí àfáà wọn, ó ní the way tí àwọn Kìrìsìtẹ́nì ṣe ń kí pásítọ̀ wọn. Okay, so you need to go and work on it. Torí mi ò ní dúró síbi tí ìṣẹ̀ṣe máa ti bàjẹ́ láyé, because that is our foundation. Ìpilẹ̀ṣẹ̀ wa nìyẹn, ibi tí a ti wá nìyẹn, kó tó di pé wọ́n wá fi ìwé lọ̀ wá wípé ìwé yìí kọ́ wọ Ọlọ́run ló gbé wá o, ìkan báyìí ló ṣẹlẹ̀ nínú ẹ̀ o, ìkan báyìí ló ṣẹlẹ̀ nínú ẹ̀ o, tó wá wà lọ́pọlọ wa, tá wá dàgbà pẹ̀lú ẹ̀, tá wá fi ń ṣèwà hù, tí ìwé wa control ìgbésí ayé wa. Ẹ̀yin governor, ẹ̀yin president, ẹ̀yin kìíní tẹ́jọ́ ọmọ Yorùbá, ẹ ṣiṣẹ́ lé nǹkan tí mo bá yín sọ yìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà níbí tí ọ̀rọ̀ mi yé, ẹ ṣí àláìfò yìí. Ọ̀rọ̀ mi kì í ṣe gbogbo èèyàn ló lè yé o. Àwọn tó bá ní àròjinlẹ̀, tó lè ronú deeply ló lè yé. Kò lè yé àwọn tí wọ́n ti kó ẹ̀kọ́ òfò sí lórí o, tí ò lè dá ronú o. Ó ti yé yín? Gbogbo ọ̀rọ̀ tí mo sọ látàárọ̀ yìí, ká ní pé èmi jẹ́ oníṣẹ̀ṣe nísìn, ẹ lè máa sọ pé bóyá tó ipò ti jẹ́ oníṣẹ̀ṣe ló fà tó fi ń gbèjà àwọn oníṣẹ̀ṣe. Mi ò sí lọ́dọ̀ anybody. Ìjọ tó bá gbé ti Kìrìsìtẹ́nì wá, a máa sọ. Ìjọ tó bá gbé ti mùsùlùmí wá, a máa sọ. Ìjọ tó bá gbé ti oníṣẹ̀ṣe wá, a máa sọ. You need to modernize ìṣẹ̀ṣe whether you like it or not. Ẹ lọ wo the way tí Kìrìsìtẹ́nì fi ń ṣe, ẹ wo the way táwọn mùsùlùmí fi ń ṣe. Àwọn nǹkan tẹ́ bá mọ̀ pé ẹ lè mú lára wọn, ẹ mú. Àwọn nǹkan tẹ́ bá mọ̀ pé ẹ lè yọ kúrò, ẹ yọ kúrò, because àwọn náà mú lára yín. Àbẹ́ àwọn pé Kìrìsìtẹ́nì mú lára yín àtàwọn àfa. Tí àwọn Kìrìsìtẹ́nì bá rí wípé àwọn Kìrìsìtẹ́nì ti rí wípé àwọn èèyàn láìka tí máa wá sílé babaláwo, òun ló fà á tó ń fi ń sọ ìran ní ṣọ́ọ̀ṣì wípé kó lọ. Ẹ mọ̀ pé wọ́n ti dẹrùn ẹgbẹ́ ní ṣọ́ọ̀ṣì ni. Ẹ mọ̀ pé wọ́n ti sọ ìran fún àwọn, ẹ mọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì míì ó ti sọ fún àwọn ènìyàn, ó ti ń ríran fún àwọn ènìyàn wípé kó lọ dẹrù ẹgbẹ́, kó lọ ṣe ìpèsè. Ìkìrìsìtẹ́nì míì kan ti ń ríran ìpèsè. Ẹjọ́ ń jí nǹkan ara yín ni, ẹjọ́ ń impersonate ara yín ni.
Lọ dẹrù ẹgbẹ́ kò sí nínú ṣọ́ọ̀ṣì. Ẹsẹ̀ mú wọ́ ni, kì í ṣe ti Kìrìsìtẹ́nì. Lọ dẹrù ẹgbẹ́, aláwo ló nìyẹn. Ok, gbogbo ilẹ̀ jọ impersonate ara yín. Gbogbo ilẹ̀ jọ nǹkan tí wọ́n bá rí wípé wọ́n ń sáré lé lọ́dọ̀ yín, wọ́n mú mọ́ títí wọn. Wọ́n ṣe máa ń jí bí wọ́n èsì mẹ́ẹ̀ta yẹn, wọ́n ṣe ni wọ́n jí nǹkan ara wọn. Ẹ farabalẹ̀ kẹ́ wò wọ́n dáadáa. Àwọn mùsùlùmí, wọ́n elé 90, 80% wọ́n gbàgbọ́ lórí ewé àtegbò tí wọ́n fi bá anybody ṣeré. Wọ́n gbàgbọ́ lórí àájò, ìgbé ká ṣáájò, inú ìṣẹ̀ṣe náà ti mú. O ò lè rí ibi tó wà nínú Quran tó máa ti sọ fún ẹ wípé jó ewúro, mú ewúro àti ọ̀gẹ̀dẹ̀ àgbagbà àti kíní kan kó ṣe papọ̀ kó ṣe báyìí. O ò lè rí mú jáde nínú Quran. Gbogbo yín, yes, àwọn pásítọ̀, àwọn àfáà, àwọn pásítọ̀ kọ̀ọ̀kan ó ti sọ fún wọn, ti ríran fọ́mọ ìjọ wọn pé kó lọ́ máa dẹrù ẹgbẹ́. Pásítọ̀ ti ń dẹrù ẹgbẹ́ fẹ́ẹ̀yàn. Pásítọ̀ ti lọ ń ṣe ìwẹ̀ odò fún àwọn ènìyàn. Kò kì í ṣiṣẹ́ Kìrìsìtẹ́nì, iṣẹ́ aláwo ni. Pásítọ̀ ti lọ ń ṣiṣẹ́ oríta mẹ́ta, kì í ṣiṣẹ́ Kìrìsìtẹ́nì, iṣẹ́ babaláwo ni. Ẹ̀yin náà ẹ wo nǹkan tẹ́ lè mú mọ́ ẹ̀sìn yín nínú wọn lára wọn. Ẹ̀rí pé àfa àkọjáde lọ́jọ́ mẹ́ta yìí, mo like àfa yẹn púpọ̀. Òun náà ti ń sọ̀rọ̀ ní, ó ti ń sọ̀rọ̀ ní mosque. Kábíyèsí Elédùmarè. Ẹ lérò ní mosque ẹni àwọn mosque kan wá sí tó ti ń gbẹ̀mí. Ó ṣẹlẹ̀ nǹkan tí owó máa fojú wa rí. Owó, everybody sáì fẹ́ lówó, anybody sáì fẹ́ lọ́mọ ìjọ sẹ́yìn sá. A ò ní kẹ́ má ní ọmọ ìjọ yín, ẹ má gbàgbé ibi tẹ́ ti ṣẹ̀ wá. Nǹkan tá à ń sọ nìyẹn. A ò ní kẹ́ má ṣe jìbìtì yín, ṣùgbọ́n ẹ má gbàgbé ibi tẹ́ ti ṣẹ̀ wá. Ẹ má fọwọ́ sí júwe ilé bàbá yín. Ẹ jọ ọba Sólómọ́nì. Ìṣọ́ọ̀ṣì olórí ìjọ ni mí nínú ṣọ́ọ̀ṣì Kìrìsìtẹ́nì, but mi ò fi ìṣẹ̀ṣe ṣeré. Mo ti jẹ́bọ́ jẹ́bọ́ jẹ́bọ́, jóògùn jóògùn jóògùn. Ẹ̀yin ẹ ojú oògùn, ojú oògùn, ojú oògùn. Wo lọ jókòó tẹ́tẹ́lẹ́, ikú parí yẹn mímì. Wo lọ jókòó tẹ́tẹ́lẹ́. Gbogbo àwọn àfáà tó fọ́nbù yẹn, gbogbo àwọn pásítọ̀ tẹ́rẹ pé fọ́nbù yẹn, sọ̀rọ̀ pé Bíbélì náà fi fọ́nbù ni, àbúrò pé Kòránì náà fi fọ́nbù? Nǹkan tó fi fọ́nbù wà lábẹ́ ewé, wọn ò ní fi hàn ẹ́ nà. Kòránì náà máa sọ ẹ̀, Bíbélì náà máa sọ ẹ̀. Gbogbo wa pátá, background wa aláwo ni. Àti mùsùlùmí o, àti Kìrìsìtẹ́nì o, all your background oníṣẹ̀ṣe ni gbogbo yín, whether you like it or not. Tí bàbá ẹ ò bá ṣẹ̀ṣẹ̀ ṣe, bàbá tó bí bàbá ẹ oníṣẹ̀ṣe ni. Tí bàbá tó bí bàbá ẹ ò bá ṣẹ̀ṣẹ̀ ṣe, bàbá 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 ẹ ṣẹ̀ṣẹ̀ ni. Mi ò fẹ́ mọ irú ẹ̀sìn, mi ò fẹ́ mọ religion tó ń ṣe. I don't want to know your religion. Ó ti yé yín bẹ́ẹ̀. So nǹkan tó fẹ́ já yín sí, mo ti já yín sí yẹn. Ẹ̀yin aláwo, tí ẹ bá wá rí kankan kọ sílẹ̀ nǹkan tí mo ń sọ látàárọ̀, a jẹ́ pé wọ́n máa ìpadà rán gbogbo yín lẹ́wọ̀n. Torí bọ́n ṣe halẹ̀ mọ́ yín nísìnyí, tí ẹ bá yẹ ti wá àkọ́kọ́ ṣe sí, ẹ fi stop ẹ̀, wọ́n kàn máa yàn yín jẹ ni o. Wọ́n máa kàn máa yàn yín jẹ anyhow. You need to go and do something. Wọ́n wá máa yàn yín jẹ ni wọ́n sọ.
Ìwọ tọ́rọ̀ mi ò bá yé, lọ lọ padà wo fídíò yìí kó tútù wò. Tí ò bá ti yí ẹ point mi, tí ò bá ti káṣẹ nínú ẹ, tó padà sẹ́yìn kó tútù wò, tó padà sẹ́yìn kó tútù wò, tó padà sẹ́yìn kó tútù wò. Ẹ máa rí àwọn point tí mo ṣiṣẹ́ lé láti bẹ̀rẹ̀ dé òpin. Kẹ́kọ̀ọ́ point yẹn sílẹ̀. Ẹ àwọn tí ó ń bú mi ní comment section yẹn, ẹ̀yin tẹ́ wà ní comment section, ẹ nídàá tí máa dá wọn lóhùn. Kò yé wọn ní kì í ṣẹ́jọ́ wọn. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, mo fẹ́ fún yín ní iṣẹ́. Àwọn bàbá iṣẹ́ tó jẹ́ pé wọ́n máa yọ owó fún yín gidi, kì í ṣe owó kékeré o. Àwọn nǹkan tẹ́ lè fi ṣe jẹ, àwọn nǹkan tó lè yọ owó, tó lè pa owó sínú àpò ìjọba, mo fẹ́ sọ fún yín yìí o. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ bá wà níbí, ẹ mú báírò yín o. Ṣé mọ̀ pé ẹ̀yin mọ̀fin? Ẹ mọ̀ wípé bí àwọn èèyàn ṣe ń bú èèyàn ní comment section yìí, ẹ mọ̀ wípé òfin ni. Nǹkan tẹ́ ẹ máa ṣe rèé, ẹ̀yin ẹ máa wà ní comment section, ẹ̀yin ọlọ́pàá yẹn. Anybody tó bá ti sọ ọ̀rọ̀ òsì, bóyá from example ńsìn, ó sọ ńsìn wípé Ọba Solomon 419, ẹ screen touch, ẹ screen touch handle ẹ nìyẹn, ẹ bá chat, ẹ rí wípé ẹ get address yẹ. Tẹ bá ti get address yẹ, ẹ má lọ mú o, sẹ́ mọ̀ pé kì í sẹ̀yìn ló ṣẹ̀. Ẹ máa wá pè mí. Hello Ọba Solomoni, ṣé ẹ mọ̀ wípé ẹnìkan bú yín ní àná? Mo ní bẹ́ẹ̀ ni. A ti get address, a ti get ilé tó ń gbé. Ṣé ká lọ arrest yẹ? Go ahead. Kí ni nǹkan tẹ́ máa need? Wọ́n á ní kí competition. Tẹ́ bá ti mú, a kò ní ìdí ká gbé lọ sí kóòtù, káwọn family ẹ̀ kàn san 2 million kan fi bail ẹ̀. Tó bá san bí ẹ̀ẹ̀mẹ́rin, kò ní comment òfò mọ́. Bàbá bàbá business mo gbé fún yín yẹn, ẹ̀yin ẹ̀ kan lọ máa ṣe. Wà sẹ́rí business tí mo gbé fún yín, ọlọ́pàá tó bá ṣe ẹ́, wọ́n máa rántí mi after 10 years. Mi ò rán lọ sẹ́wọ̀n, kò sí ìkọ̀kọ̀ tó fẹ́ fi lọ sẹ́wọ̀n ẹlẹ́wọ̀n. Ẹ̀lú Ọba Solomoni, ọmọ tó sọ fún ẹ wípé 419 ní ẹ lánàá, àti get address àti mọbi tó ń gbé, ṣé ká lọ arrest ẹ? Ẹ lọ arrest ẹ. Ẹ ló sà wo ní 419 ní mi, ó ní bẹ́ẹ̀ ni. Ẹ jọ sà, ta ni mo gbá ní family yín? Ó ní kò sí. Ẹ yá bọ́ sí cell. Àwọn family ẹ máa wà náà, wọ́n máa wá bail ẹ. Àwọn nǹkan tá a lè fi powó sápò ìjọba pọ̀ lóríṣiríṣi. Ẹ ti lose owó gan ní Nàìjíríà. Ẹ mọ̀ pé àwọn èèyàn like wípé kéèyàn máa comment rubbish sí ìsàlẹ̀ wọn, but ẹ rí wípé nǹkan tí ẹ fẹ́ screen touch yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé òfin Nàìjíríà ò fàyè gbà. Ṣé mọ̀ pé kéèyàn pèèyàn ní 419, ìbanilórúkọ jẹ́ ni. Àwọn kan máa kọ́ fún mi gan. Ẹ bá mi get wọn kẹ́kọ̀ọ́, ẹ ti máa mọ àdírẹ́sì wọn, ẹ ti máa bá research wọn, ẹ máa ti mọ ibi tó ń gbé. Ẹ kàn gbá mi láago nípa Ọba Solomoni. Máàní tó sọ fún yín lánàá pé 419 ní yín yẹn, ṣé ká lọ gbé àtìmọ́lé ẹ̀? Ẹ bá mi lọ tètè arrest ẹ̀ jọ, ká fi pawó, ká powó sápò ìjọba díẹ̀. Ìyá àti bàbá ẹ̀ ò kọ́ ni, ká bá wọn kọ́. Tó bá report ẹ̀, wọ́n á pariwo. Àwọn tí mọ́mọ́ wá o, ìkókó bàbá ẹ̀ sásùn. Ọmọ yẹn máa lọ sí court. Wọn ò ní fẹ́ kọ́ ọmọ wọn dé court, wọn pọ̀ ọmọ wọn máa ṣẹ̀, wọ́n máa san 2 million fún bail. Tó bá san bí ẹ̀ẹ̀mejì, orí wọn á pè. Business kan mo gbé fún yín yẹn, ọlọ́pàá comment section. Ah. But sẹ́rí business tí mo gbé fún yín, tẹ́ bá ṣiṣẹ́ le wà láìtàláì, ẹ máa jẹun lọ gan. Ẹ máa jẹun gan, kì í ṣe oúnjẹ kékeré o. Ilé tẹ́ fi ń kó àwọn ọmọ tó ń rìn lọ ní títì, tẹ́ fi ń kó ọmọ wọn mọ́rógà yẹn, ẹ ò ní ìdí yẹn mọ́. Sápá ni wọ́n wà, comment section náà wà báyìí káwọn ọmọ yẹn, ẹ ò ní ìdí àti lọ́kọ́ anybody mọ́rógà mọ́. Èyí wọ tó o bá ti jọ́ ọlọ́pàá tó wà vigilant, tó jẹ́ CID gan, wọ́n kàn pẹlẹgó sí comment Ọba Solomoni kó máa wo báyìí. Ẹ jẹ́ kí n sọ account number mi, account mi fún yín kẹ́ lè mọ ilé tẹ́ fẹ́ máa ṣiṣẹ́ lé lórí. Instagram mi, Sórí sẹ́rí Instagram mi, jẹ́ kí n lọ wo Instagram handle mi. Mi ì mọ̀ sórí, ṣé mi ráyè ni? Ẹ kàn wà ní, ẹ kàn pẹlẹgó sí comment section. Oúnjẹ kan mo fún yín lálẹ́, kì í ṣe oúnjẹ kékeré o. Ẹ̀yin ọlọ test nǹkan tí mo sọ yìí. Instagram handle mi ní ọba àgbà ọba_àgbáyé_worldwide1. Ok, ìyẹn ní ti Instagram mi nìyẹn. Ti TikTok mi, King of Universe. Ẹ lè kó èèyàn bíi 100 láàrin ọ̀sẹ̀. Wà láìtàláyà kan, wọ́n máa jẹun lọ ni. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣe fún mi ní ṣé àtẹ̀mí o, because ó máa lọ sílé ẹjọ́. Tó bá ti lè lọ sílé ẹjọ́, kan san 500,000 kan fi bail ẹ̀. Ó ní 419 ní mí. Ok, ta ni mo bá ní family ẹ? Nǹkan tó máa ń dùn mí fún yín nìyẹn. Wọ́n ní funny. Ṣé ọ̀rọ̀ tí mo sọ yẹn funny? Ṣé kìí ṣe reality mo ń sọ ni? Ọ̀nà tí ìjọba lè, ọ̀nà tí ṣé mo pé tá bá bẹ̀rẹ̀ sí ń ṣe kinní yìí, ẹ máa rí i pé orí gbogbo àwọn èèyàn máa pé. Anybody ò ní máa sọ̀rọ̀ sí anybody anyhow mọ́. Àwọn wọn máa torí wọn máa sọ èmi náà kèmí sọrú ẹ̀, àbí kò yí ẹ? Èmi náà wọn máa sọ ẹ, gbogbo nǹkan máa wà okay. Kò ní sí wípé anybody ń sọ̀rọ̀ sí anybody anyhow. Àwọn nǹkan tí ò kún yín lójú yẹn, òun ló máa ń to ìlú. So tí wọ́n bá ti mọ̀ pé comment section safe mọ́, nǹkan tó dẹ̀ máa gbọ́ ni pé wonderful, we dey enjoy your program, thank you sir. Kò ní sí olórí burúkú òsínwín. Ẹ jọ, ibi tó bá ti kọ sọ pé òsínwín yẹn, ẹ kàn kọ́ tiẹ̀ jọ. Àrò wo ni bàbá ẹ gbé ọba Solomoni lọ tó fi mọ̀ wípé ó ti ya wèrè rí, tó fi ń pè lósínwín? It's a case, case ni. Wàá lọ júwe àrò tí bàbá àtìyá ẹ ti gbé mi lọ tẹ́lẹ̀ tó fi mọ̀ pé òsínwín ni mí náà. It's a case, wàá ṣẹ̀wọ̀n. Ah, oh. Kí ló dé tí mi ò kàwé ganan? Ọlọ́run mọ̀ pé máa dàgbòrò orú gidi. Bó bá yẹ pé mo ká pé ọlọ́pàá ni mí ni, gbogbo eléyìí tí mo sọ síta mi ò ní sọ. Èmi fúnra mi kàn máa jẹ oúnjẹ yẹn lábẹ́lẹ̀ ni. Wàá kàn sáré pé mo mú èèyàn wá sí police station. Wọ́n wò pé ọpọlọ wo ni wọ́n ń lò máa ní kó ẹ má worry, kò lè yé yín. Ẹ̀yin kò sáà gbá mi láago wípé má ẹ̀ tí ì pè mí láì jẹ́ pé ẹ get address ẹni yẹn o. Ẹ má ẹ̀ tí ì pè mí o. Ó kọ òsínwín, case ni. Ẹ dẹ̀ máa screen touch ẹ as evidence of as evidence. Ẹ máa screen touch ọ̀rọ̀ tó sọ yẹn. Ẹ dẹ̀ máa rí wípé ẹ ti pè, ẹ ti bá sọ̀rọ̀: "How are you? How is everything? Báwo ni? Níbo dẹ̀ ń gbé? Mo dẹ̀ fẹ́ wá rí yín o." Ẹ ti mọ address, ẹ ti mọ everything. Ẹ sì máa bá mi pé ọba Solomon, ẹni tó pẹ́ ló sinmi lánàá, ṣé ká lọ gbé? Ó yá, ẹ lọ gbé. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ máa rí mi ní police station yín. Ẹ jọ̀ọ́, mo rí ní comment section lánàá nígbà tẹ́ ẹ pé òsínwín. Ẹ jọ̀ọ́, ṣé daddy ẹ máa ń tọ́jú wèrè ni? Bẹ́ẹ̀ ni, ok. Nọ́mbà kí ni mí nígbà tí daddy ẹ bẹ̀rẹ̀ sí ń tọ́jú mi nígbà yẹn tẹ́ fi mọ̀? Àti pé picture tẹ́ ẹ wà, picture tẹ́ ẹ yà nígbà yẹn dà? Ó ní kò sí. Wọ́n máa ṣẹ̀wọ̀n o. A máa pàdé ní court. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n ṣẹ̀wọ̀n. Èyí ló wà lọ́wọ́ ẹ sì tó fẹ́ fi sanwó bail. Ẹ jọ̀ọ́, ẹ gba 500, 1 million la máa gbà. Ẹ jọ̀ọ́, ẹ gba 500,000 lọ́wọ́ mi. Ẹ gbà lọ́wọ́ ẹ, ẹ jẹ́ kó máa lọ. Tó bá tún ṣe lọ́jọ́ mi, ẹ tún gbà lẹ́ẹ̀kejì. Ẹ lè gbà bẹ́ẹ̀ yẹn ní ẹ kò lè ṣe lẹ́ẹ̀mejì gan. Tó bá ti ṣe ẹ̀ẹ̀kan, kò ní ṣe mọ́. So àwọn key tí owó lè fi wọnú àpò Nàìjíríà ni àyìnkọ́ táwọn èèyàn sọ ní comment section ó pọ̀. Bí ó bá dé gèlè jẹ́ pé àwọn táyé ẹ ti bàjẹ́. Ẹnìkan ń sọ̀rọ̀ ní orí live ẹ̀, tí ò bá pè é wà kó ń bẹ̀. At least tó bá scroll lọ síwájú, wàá rí ibi tó ti ń sọ̀rọ̀ ọkọ àtòbò. Tó bá yẹ pé yẹn ló pè é, wà dúró síbẹ̀. Tó bá scroll lọ síwájú, wàá rí ibi tí àfáà ti ṣe wáàsí. Tó bá yẹ pé wáàsí yẹn ló pè é, wà dúró síbẹ̀. Kò sí nǹkan tó ń wá lórí íńtánẹ̀tì tí ò ní rí. Èmi tó ń sọ̀rọ̀ tọ́rọ̀ mi ò bá tiẹ̀ jọ, kí ló ń dúró sí? Wáyé tó ṣe ń bú mi? Wáyé tó ṣe ń sọ̀rọ̀ sí mi? So kí nǹkan mo fún yín yẹn wọ ẹ̀yin ọlọ́pàá ọlọ́kà fún yín ṣe ẹ̀ ní rí dààmú. So God bless you. So gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, Tí mo fún yín, ẹ má fi ṣeré o. Ọlọ́run ràn yín lọ́wọ́. God bless you. Awórelé.